Pé mo fẹ́ confirm kankan ilẹ̀ sísùlẹ̀ amúyìn lọ bóyá is a genuine land.
Kọ́nà má bàa jẹ́ kó tó tún wá ṣe. Kò sílẹ̀ kankan tí Sùlíà lè mú yín dórí ẹ̀ tó lè jẹ́lẹ̀ jìbìtì. Lóòótọ́ ẹ̀gbọ́n mi ni bàbá ẹ̀. Àmọ́ ńgbà tí bàbá àti màmá ẹ̀ ti papòdà ló ti dọmọ mi. Alágbàtọ́ lásán lèmi. Àwọn Yorùbá dẹ̀ ló ń bí ni ohun tó ń wò ni. Torí bẹ́ẹ̀ mo gbẹ̀rí ẹ̀ jẹ́. Àbí ilẹ̀ tí bo gan ló mú ọ lọ?
Ilẹ̀ ọ̀dọ̀ bàbá mi náà ni mo mú wọn lọ. Èyí tó wà níbi ẹ̀yìn gígẹ̀dùn tó pọ̀ gan-an, ibẹ̀ gan mo mú wọn lọ.
Ilẹ̀ bàbá ẹ̀ ni tó bá ti jẹ́ yẹn. Ẹ kódà ilẹ̀ tí bàbá ẹ̀ ní gan tún jù yẹn lọ. Ilẹ̀ bàbá ẹ̀.
Ẹ wo, ọkàn mi ṣe balẹ̀ nsìn. Torí ẹ̀rù ń bà mí tẹ́lẹ̀, mi ì fẹ́ bọ́ sí ọwọ́ àwọn 419 torí wọ́n ti ṣe fún mi tẹ́lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ wo lẹ́yìn, mo kàn fẹ́ fi ṣe catfish pond ni. Ẹja àrò, bẹ́ẹ̀ ni, ẹja àrò ni. Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, ó dáa. Kò sí ṣòro.
Ẹ wo mọ́mí, o tún máa ń bá mi sọ àwọn kọ̀ọ̀kan. Ó lóun fẹ́ tẹ̀lé mi lọ sékòó.
Ṣé rí káwọn òbí ẹ̀ tó kú rárá gan nígbà tó ti wà kékeré, ẹkún òun fẹ́ lọ sékòó òní Sùlíyà máa ń sùn. Ebi ọmọ tó ṣàbúlé wa yìí, mo máa ń fi yé gbogbo ìgbà yẹn gan wípé àkísà tèmi náà ló gbà rí. Èmi tẹ̀ ń wò níwájú yín, abúlé ń bì yín lọkọ mi ló ti wá fẹ́ mi lọ sékòó. Àmọ́ ńgbà tọ́lọ́run dẹ̀ ti mú un sọ́dọ̀, tó ọmọ sì ti dàgbà tí kálukú ti gba àyè wọn lọ, lèmi fúnra mi fi padà wá sábúlé. Èmi ò mọ tó ṣe bó ṣe máa ń pariwo gbogbo ìgbà ní, àmọ́ kí ni mo wá fẹ́ ṣe nígbà tí ò sí pàtó ẹni tí mo lè fi sí lọ́dọ̀ wípé ó dáa o.
Ok, no problem ma. Ìgbà tí ẹ ti fọwọ́ sí i, tẹ́mi bá ti padà sékòó ń sì máa bá ọkọ mi sọ. Ẹ mọ̀ pé ọkọ ló lórí aya. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa gbọ́ sí mi lẹ́nu, kò sí wàhálà, mo máa mú lọ.
Ẹ fẹ́ bá mi mú Sùlíyà lọ sékòó?
Kí ló wà ń bẹ̀?
Màámi.
Ẹ lè bá mi mú lọ sékòó.
Tí n bá ti dé kò kí n kàn sọ fọ́kọ mi, mo dẹ̀ mọ̀ pé ọkọ mi máa gbà.
Àmọ́ kì í ṣe pé ẹ lọ fi lọ́sìn bí kankan o tó máa gbọ́dọ̀ yín ni o.
Ìgbà tí èmi náà lọ́mọ ti tèmi, ó máa fẹ́ sí ẹnu iṣẹ́ ni nà.
Ah, inú mi dùn gan-an. Ah, níbi ní o tiẹ̀ lọ sí Èkó. Ah, ẹ̀wẹ̀, ẹ ṣeun, ẹ ṣeun.
You are welcome.
Ẹ ṣeun.
Ṣé o ẹ ṣe àkó àbẹ̀kú tọ́jú mi o. Mi tẹ̀ ní láti máa sọ fún mi mọ̀ pé èèyàn gidi ni àbúrò mi mú wá sílé.
Thank you very much. O ṣé, my dear. Kú tọ́jú àbúrò mi. Mo rọ́wọ́ tọ́jú ẹ̀ lára ẹ̀ o. Wàá túbọ̀ máa bá mi tọ́jú ẹ̀ dáadáa. Má fìyà jẹ o.
Ẹ̀dẹ̀ kú tọ́jú wa náà, mo really appreciate it.
Mi ò ní choice. Ṣé mo ní choice ni? Èmi àti ẹnìkan náà ní lọ́wọ́ mọ́ mi wá so.
As I love you.
All right then.
Mo ti gba nọ́mbà yẹn lọ́wọ́ ẹ̀, so máa pè yín.
Kó pè mí o, pè mí ẹni, feel free. Tó bá ṣe report ẹ̀ fún mi, máa bẹ́ẹ̀ bá wí. Ń bó lẹ park sí?
Ìta ló wà.
Eh, ok, kò sí problem. All right then. O ṣé o, o ṣé bàbá ọkọ mi, o ṣé, mo dúpẹ́ o, o ṣé kú tọ́jú mi.
Sister mi, ṣé like ẹ̀?
Kò bá dára.
Sister mi, báwo lẹ̀yin ń kó pẹ̀lú bàbá àgbàlagbà tẹ́fẹ̀?
Ẹ òun náà ló ń bá lọ eléyìí tó mú wá yìí, Ọlọ́run jẹ́ kí ó dalẹ̀ pẹ̀lú ẹ̀. Sórí gbogbo àwọn young young boys yìí, wọn ò wúlò. Ah, wọn ò wúlò fún kankan. Èmi tí mo fẹ́ matured man, sórí pé mi mọ̀ nǹkan tí mo ṣe ni. Ìwọ náà ṣàmọ̀ ẹni tí mo fẹ́ tẹ́lẹ̀. O mọ gbogbo nǹkan tí mo give into that relationship. Kí ni mo bá bọ̀ ń bẹ̀? Sórí ẹni tí mo wà pẹ̀lú yìí, ah, òun gangan ló máa sọ pé mind at rest. Kò stress mi. Nǹkan tí máa fẹ́ ló ń ṣe fún mi. Gbogbo nǹkan ló fi fọkàn mi balẹ̀. So kí ni mo tún wá kiri? Kí lobìnrin fẹ́? Love, care and attention. Ó dẹ̀ tún wá ní understanding. Tí máa ní mò ń lọ, mò ń lọ nìyẹn. Mi lọ fọjọ́ 3, mo ń lọ nìyẹn. Tó bá ṣàtì mọ ibi tí mo wà, ó wà òkè, a dẹ̀ trust ara wa, so kékeré lè tó kù.
Wow, mo ti rí ìtọ́jú wọn lára yín, wọ́n try gan.
Kò ní tọ́jú mi kẹ̀. Ṣé ìwọ gan wa àti mọ́mì gan yẹn máa feel mi?
Sister mi, ah, iṣẹ́ yín nìyẹn, ẹ ní choice, ẹ máa take èmi àti mọ́mì náà. Ọlá yín náà ni.
Ṣe bọ́ láì ni mò ń gbé sẹ́yìn méjèèjì la.
Ẹ wo sister mi.
Ẹ wò, anytime tó bá ti fẹ́ wá sí Èkó, àyè kẹ́kùn fún ní nọ́mbà mi, kẹ́yìn dẹ̀ pè mí tó ti ń bọ̀.
Dájúdájú máa pè tó bá ti fẹ́ gbéra, tó bá tẹ̀ ti kọ̀lá tó fẹ́ kúrò ní màá sọ pé tó ẹ máa retí àlejò o.
Ẹ wò, ẹ mórí tẹ́ ṣe fún mi ni, ẹ talẹ̀ fún mi. Ìgbà táwọn ọmọ onílẹ̀ tó tún wá gbalẹ̀ lọ́wọ́ mi, ẹ tún dúró tì mí, ẹ jẹ́ kójú tì mí. Ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé gan.
Ọlọ́run ní ká fọpẹ́ fún. Kò sí ní tẹ̀dá lè ṣe fẹ́ dà ẹgbẹ́ ẹ̀ tí ó bá ṣe pọ́lọ́run ló dìde ràn lọ́wọ́.
Ẹ ṣé gan ma. All right, mo ti fẹ́ máa lọ.
Mo fọlọ́run sí yín. Ọkọ̀ àárẹ̀ fún rà mí.
Àmín mà, àmín.
Rárá mọ́tò o, Ọlọ́run abẹ́ wa o.
Àmín, àmín.
Ó dàbọ̀ o, láwọn lẹ máa gúnlẹ̀ o.
All right ma. Àmín, àmín, ẹ ṣé gan ma.
Láyọ̀ o.
Ẹ ti débi tẹ́ ẹ̀ lọ ni. Ẹ ti débi tẹ́ ẹ̀ lọ ni.
Kò tiẹ̀ wá yé mi náà àbí?
Kí ló yẹ yín bẹ́ẹ̀ ṣe bí láti gẹ́ẹ̀jì tí mo ti gbé yín débi báyìí, iṣẹ́ ìmọ̀ ibi tẹ́ ẹ̀ ń lọ tẹ́lẹ̀ ni? Kí lẹ sọ fún mi nígbà tí mo gbé yín?
Wọ́n sà ní Èkó, tí n bá ti dé Èkó, àdírẹ́sì tó sì fún mi ó ti sọnù. Èkó náà sọ fún mi, mo dẹ̀ ti ń wo gbogbo ẹ̀ báyìí tí ẹ̀ wá mọ̀ bẹ́ẹ̀.
Ṣé ẹ wá ní fóònù? Ẹ wá ní fóònù? Mo wá gbé dé ògbé báyìí látàárọ̀ tẹ mo gbé yín káàkiri, mo gbé yín káàkiri láti bus stop yẹn títí mo fi dé báyìí, ìmọ̀ ibi tẹ́ ẹ̀ ń lọ mọ́ àbí?
Ìmọ̀ bẹ̀ mọ́ ni wọ́n sà ní bá ti dé Èkó.
Ẹ wò, ẹ jọ, ẹ bọ́ dànù orí lásìn mi àkìgbóru yín báyìí, ọlọ́mọdé ká bọ́ orí yín pàdé.
Ẹ dákun,
Ẹ̀yin abúlé lásán yẹn.
ẹ dúró.
Ẹ má bá bí yín bá ẹ má kàdé orí yín mọ́ o.
Ẹ sì dúró. Ẹbí irú wàhálà wo wá lélẹ̀ báyìí ní ìsìn Ọlọ́run? Ibo mo wá mọ̀ tí mo tún wá fẹ́ yà sí báyìí? Ṣé bá sáà ní Èkó náà ń pè bí? Wọ́n ní tí n bá yà báyìí, ń yà báyìí, ń yà báyìí, mo ti yà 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 gan, kò tiẹ̀ wá yé mi mọ́, àdírẹ́sì sì ti sọnù. Ah, ìwọ Ọlọ́run, wàhálà wo wá lélẹ̀ báyìí ní ìsìn Ọlọ́run, ṣàánú mi o. Ìwọ Ọlọ́run, mo wá mọ̀ tí mo wá fẹ́ lọ báyìí ní. Ṣé Èkó náà ń pè bí yìí?
Sílé ní kí la fẹ́ ṣe?
Santana, má wojú, má wojú ọmọ tó wà lẹ́yìn fẹ́ gbà.
Ẹ kọ́sítọ́mà dáadáa ló ń bọ̀ yìí o.
Ẹ jọ, má bínú, ìwọ gọ́gọ́ ẹ wá, jọ, má bínú.
Ṣé mi?
Ẹ wá. Pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Báwo ni?
Dáadáa ni.
Ọjọ́ mẹ́ta. Ah, ó mojú yìí ni.
Ojú ó fẹ́ dàbí pé mo mojú yìí rí díẹ̀.
Ah, ó mọ Ṣàdíà náà.
Sàdíà, Sàdíà, ah, Sàdíà ọ̀rẹ́ mi lábúlé.
Ẹ tó bá mọ Ṣàdíà, ó yẹ kó mọ̀ mí náà. Èmi lẹ̀gbọ́n Súlì kékeré. Ẹ Sùlíyá kékeré.
Ẹ̀yin ni.
Ẹ náà.
Èmi náà wojú pé mo mọ̀ rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ǹlẹ́.
Kò ní bàjẹ́, ara lé wájà ni.
Ẹ kú jẹ́ mẹ́ta.
Pẹ̀lẹ́. Kí tiẹ̀ lórúkọ sáìdì abúlé yín yẹn náà o? Ah,
Abúlé wa ní
kí ni mo forúkọ yìí ṣe o?
Gbògìlà.
Ìgbògìlà.
Gbògìlà, Gbògìlà, Gbògìlà.
Mo sàsọ mo mọ̀ sẹ́ẹ̀. Ibo ló ti wá ń bọ̀ nùrùn yìí tó gbé báàgì dání?
Sẹ́ni àtàbúlé wa mo ti ń bọ̀. Mo ti dààmú dààmú dààmú.
Ẹ̀rọ lọ́hùn.
Àwọn tí mo wá wá, wọn ò mọ ibi tán àdírẹ́sì tán fún mi, ó ti sọnù, wọn ò rí mọ́.
Ó ti sọnù.
Ìwà mọ́ mo tiẹ̀ ń wò pé àbí kò tiẹ̀ yé mi ní.
Èkó jọra wọn o.
Ó jọ lóòótọ́.
Ah, àti mọ̀nà máa le o.
Ó jọ, ó jọ.
Ìyá, pẹ̀lẹ́. Bó ṣe ń bọ̀ yẹn á ti rẹ̀ o.
Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ó rẹ̀ mí jù. Mo ti rìn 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 rìn, ó rẹ̀ mí gan-an.
Since tó dẹ̀ jẹ́ pé èèyàn pàtàkì náà ló wá wá, àwọ̀ èèyàn pàtàkì náà dẹ̀ ló tún rí. Ṣé o mind kò kàn tẹ̀lé wa kó lọ relax díẹ̀ lọ́dọ̀ wa, you know, later àdẹ̀bẹ̀ wà dress tó ń wá. Kí ló wà ní báàgì tó gbé dání?
Ṣé rí báàgì yìí? Báàgì yìí, ṣé rí tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ìyìn lè gbé lẹ̀. Nǹkan pàtàkì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò.
Kò sí wàhálà, já lọ. Àwọn èèyàn pàtàkì náà dẹ̀ tún rèé.
Ẹ wá kàn relax, tó bá dẹ̀ ti ṣe díẹ̀ abẹ́wẹ́ tó wá rí. Ẹ that's good.
Ń tẹ̀lé yín.
Ẹ yá, jálọ jálọ.
Tẹ̀tẹ̀ rí tí mo tẹ̀ sí lẹ́yìn méjèèjì, mo ti mọ̀ pé mo rárá lé mi.
Kò ní bàjẹ́.
Ẹ má bá ń gbé, ẹ má bá ń gbé, ẹ má bá ń gbé, ẹ jẹ́ gbé nǹkan mi.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọlọ́run ṣeun. Mo rárá lù mí.
Ẹ Sùlíyà, eléyìí tó ń ṣe yìí ò tiẹ̀ yé mi. Gbé báàgì lẹ̀ kó mú nǹkan tí ń ra fún ẹ náà. Ẹ́ ó kàn ń wá báàgì mọ́ra, at least ó ti wà pẹ̀lú mi, ó yẹ kó mọ̀ kó save now.
Sórí báàgì yìí, n lè gbélé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yàn bẹ́ẹ̀?
Ah, sórí bó ṣe ń wo báàgì yìí, owó ló wà ń bẹ̀.
Fine, o ti sọ bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan pé ó ló wà ń bẹ́ẹ̀, but ó save now. Ẹ́ Mo ti ní kí sọ̀kù lọ bẹ̀ ra oúnjẹ tó máa jẹ wá torí ẹ̀ mo ṣe ní kó mu drink. Ṣé orí drink tó mọ̀ yìí, nǹkan táwọn mọ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn tó ń jẹ́ kára wa máa jọ̀lọ̀. Ṣé wàá rí ìwọ tó tún pupa báyìí, ara ẹ̀ máa máa glow ni. Ọmọ bí ẹ̀yìn ìgbín ṣe máa ń dán bẹ́ẹ̀ lára ẹ̀ ṣe máa máa dán. Dàtán dàtán dàtán.
Kí n dà tán.
Tó bá máa gbóúnjẹ dé, wàá kọ́ jẹ oúnjẹ lé ni. Tán bó ṣe wà yẹn, bá a ṣe rí dàtán.
Ayé mo ti dà tán, mo ti tán.
Àwọn ará dàtán bá ṣe máa ń dàtán nìyẹn.
N tẹ́ mọ́ mu lẹ́kọ̀ọ́ ni.
Ah, of course.
Èmi náà rí bẹ́ẹ̀, mo rí i pé n tẹ́ mu lẹ́kọ̀ọ́ ni.
Ara ẹ̀ á dán gan. Kò ṣe é bíi pé o fẹ́ nọra àbò fẹ́ sùn. Bọ́n ṣe wá ń kó èmi yìí. Ẹ kò ẹ. Ah, ìwọ dẹ̀ ló yẹ kó rún kùn ún. But anyway náà, bóyá tí n bá sùn, ìwọ náà máa sùn.
Etí ẹ mélòó? Mo ní etí ẹ mélòó?
Sister mi.
Ah ah, o lè ok, o ti dàgbà jọ tí mo lè bá sọ̀rọ̀ lọ.
Méjì ni mà, méjì ni.
Etí ẹ méjì, kí ló fi ń ṣe?
Mo fi ń gbọ́ràn ni mà.
Ó dà bẹ́ẹ̀. Ẹni tó sọ pé o fẹ́ fẹ́ tó mú wálé tó ló fẹ́ fẹ́, ṣé o mọ irú iṣẹ́ tó ń ṣe?
Sister mi, clearing and forwarding ló sọ pé òun ṣe.
Clearing and forwarding.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá débi iṣẹ́.
Nǹkan tó sọ mi tí mọ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀lé ni kó lè lọ mọ nǹkan tó ń clear tó dẹ̀ ń forward. Á better kó tètè lọ tẹ̀lé lọ síbi iṣẹ́. Kó lọ find out irú iṣẹ́ tó ń ṣe. Nǹkan tó ń clear tó dẹ̀ ń forward. Kọ́rọ̀ ẹ̀ má dàbí ọ̀rọ̀ ọmọkọ mi. Tó mọ́kọ wálé lọ́jọ́ sí. Tó yẹ pé nǹkan mi nìyẹn fi bojú. Ká tó wá find out pé ó lè ló ń jà. Orí mi ẹlẹ́dàá mi ò jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀ o.
Àmì o.
Ẹ̀hẹ̀n, kó máa rí bẹ́ẹ̀. Á better kó ṣe findings ẹ̀ ń pa ẹni tó fẹ́ fẹ́ yìí. Ṣé o ti bá mi?
Mo ti gbọ́ wọn.
Ẹ̀hẹ̀n, tó bá ti ṣe kékeré lè tó kù wọ́n náà mọ̀, máa support ẹ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ń jọ yẹn báyìí, mo ready àti gbé. Màá ya gèlè mi báyìí, gbogbo ayé rí pé ah, ìyá ìyàwó rè á máa ṣe ó yá sikele.
That's I love you.
But first of all, kọ́kọ́ ṣe nǹkan tí mo rẹ náà ò ní ṣe.
Okay, ma.
Sweetheart,
Yes, darling.
there is something I don't understand.
What's that?
Like, nǹkan kan wà tó ti ń disturb mind me for like days now. I can't just get it straight. Like, nǹkan wò pé ọmọ tẹ gbà sọ́dọ̀ yìí, ọmọ tó wá láti village yẹn.
Sulia.
Ẹ Sulia. Tí n bá kàn lọ bóyá for days àbí mi kàn sí lára ọ̀dọ̀, kí ló máa ṣẹlẹ̀ láàárín méjì náà?
Kí ló máa ṣẹlẹ̀ bíi ti báwo?
Ẹ nà, kí ló lè ṣẹlẹ̀ láàárín mi kò kàn yé mi. Mọ̀ kí èèyàn kàn jókòó kó máa picture nǹkan pé kí ló lè ṣẹlẹ̀.
Kí ló lè ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀ láàárín wa? Sulia là ń sọ̀rọ̀ nípa yìí, ọmọ tó wá láti village. Kí ni mo fẹ́ fi irú ọmọ yẹn ṣe? Mo ti jẹ́ kó yẹ pé ara àwọn scope nǹkan tí mi ń jẹ náà nìyẹn, ara àwọn scope àwọn nǹkan tí mi ń ta náà nìyẹn, ara àwọn scope àwọn nǹkan tí mò ń lò tí mo fi ń sustain náà ní irú Sulia jẹ́ material ni tó ṣe wà yẹn náà. Kò sí nǹkan kan tí n fẹ́ fi ṣe, mo ti jẹ́ kó mọ̀ pé owó ló wà lọ́wọ́ Sulia.
Wo ah, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Òun sọ pé wá láti village, ọ̀ṣọ́ ọmọ ọdún 8 là ń sọ̀rọ̀ pẹ́ ni.
Ìgbà tí ò ń ṣe ọmọ ọdún 8 ńkọ́?
Ah, ẹ jọ, ṣó ojú bẹ́ẹ̀ dì ní?
Ojú ibẹ̀ ò díbọ̀, tójú ibẹ̀ máa dípẹ̀ tànà, ó yẹ kó mọ̀ náà.
Àbò ti dípẹ́ ta ni ọ̀gá kó ń bẹ̀. Kí ló ń jẹ́ dé pẹ̀lú?
Of course, because abúlé ló ti wá.
Ẹ wo, má finú mi mọ́ jẹjọ, abúlé òṣìwò ló ń tẹnu mọ́pọ̀ ti wá gan.
Òótọ́ ọ̀rọ̀ lèmi ń bá ẹ sọ, ń sì ń ní kí n má fi nù ẹ pé o mọ̀ jọ̀bọ̀ tí n bá fún ẹ o mọ̀ gbà. Yes na, because ara àwọn scope yìí náà ibẹ̀ ni mo ti ń rówó tó máa sọ pé ó yá, mo fẹ́ ra go, mo fẹ́ ra wig. Kí o fẹ́ ṣe gbà kan.
Ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀.
Kì í ṣe pọ́rọ̀ yẹn pọ̀ náà. Nígbà míì tí èèyàn bá ya aláìmoore, èèyàn máa ń sìrègùn fún ni. Owó tó wà lọ́wọ́ ọmọ yìí la fẹ́ gbà, mo ti jẹ́ kó mọ̀.
Ah, ṣojú nǹkan tá à ń fà yìí lọ ni.
Ẹ nà án.
But still, ọkàn mi ò balẹ̀ ṣá.
Ìwọ ló máa jẹ́ kọ́kàn ẹ balẹ̀ àbí kó má ìsọ̀ta.
Nǹkan tèmi ṣà ń sọ ni pé ẹ gba nǹkan tẹ nígbà kẹ́ lè jáde, ó ti ń pẹ́ jù.
Of course ìyẹn máa ṣẹlẹ̀, but
Àbí wò ní kí ọ̀ jáde kún lé kí ọkàn ẹ̀ má balẹ̀.
jẹ́ kọ́kàn ẹ balẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ fi rọ ọmọ yẹn ṣe. Ṣòrí tèmi bá ti gba báàgì tó wà lọ́wọ́ yẹn, ó ti yẹ. A máa lé síta ní kàbàkàbà, Èkó ló wà náà, Èkó ló ń pè bí náà, yàyín náà Lagos, àdè máa jẹ́ kó mọ̀ straight. Tá a bá máa drop ẹ̀ bóyá àwọn èrè mẹ́ta yẹn ibẹ̀ láti máa lọ drop ẹ̀ sá máa ní kó dúró mẹ́rin pé tó bá ti káwọ́ sílẹ̀, ìgbà yẹn ni kò wọ mọ́tò. Bó ṣe ń lọ nìyẹn.
Just keep to your promise, ṣá.
Of course, trust me na baby.
Mi ò trust ẹ tó bá dorí ibẹ̀ yẹn.
Wo, ọmọ pé nǹkan tí mi bá níjẹ́ mi kì í fi irun mú sọ́rọ́ ọmọ yẹn, kò sí nínú nǹkan tó ń sọ. Ọmọ tí máa sọpọ̀rọ̀ Gẹ̀ẹ́sì oyè mi rọ ni mo gbà o. Kí ló ṣẹlẹ̀ àárọ̀ ọmọ yìí mú náà? Mo fi nǹkan sínú díríǹkì fún. Kàkà kígẹ́ yìí sùn, èmi ni mo sùn mẹ́ẹ́n. Ọmọ adẹ̀ ní láti act fast ká lè tètè lọ́mọ yìí because kò sí nǹkan tá a fẹ́ fi ṣe báàgì ọwọ́ yẹn gangan ní target wa. Bàbẹ́.
Ẹni tí wọ́n sọ yẹn ni wọ́n rí o. Ṣé o mọ̀ pé alẹ́ ọjọ́ tá a kọ́kọ́ mú gẹ̀yìn débi báyìí? Ṣé o mọ̀ pé mo fi nǹkan sórí bẹ́ẹ̀dẹ̀ bí kára lè máa yún?
Bí o tiẹ̀ máa sá jáde kúrò nínú, ó máa gbé bàgẹ́ lẹ̀. Ṣé o mọ̀ pé mi lára ń yún ṣá? I tell you. Ẹ wo, ó dà pé èmèrè ní gẹ́ọ̀ yìí o.
Ó yẹ ká gbọ́n jù lọ náà, Èkó làwa ń gbé náà, ó mọ ní. Ọlọ́run, à ń waste time.
Sùlíyàtì, báwo ni?
Santana sọ̀kú.
Sùlíyà.
Sùlíyà, Sùlíyà.
Ah, ó sùn tẹ́lẹ̀ ni.
Santana sọ̀kú. Ẹ rí pé yín méjèèjì, ẹ rí pé inú yín bù. Inú yín bù o. Ẹ rọrùn sá. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá? Gbogbo ẹ̀ ni mo gbọ́ o. Mo gbọ́ o. Ṣé wá rí yín tí ò yé yín ló pọ̀ ju tó yé yín lọ. Ṣé ẹ rẹ́yìn méjèèjì, tó bá jẹ́ pé ẹ farabalẹ̀ pẹ̀lú mi ni, ìròyìn lágbára. Agbára gidi tó jẹ́ pé ẹ tí sẹ́rí, àmọ́ sẹ́rí gbogbo àwọn olè pẹ́pẹ́pẹ́, olè tẹ̀ ń tọwọ́ bọ pọ́kẹ́tì tẹ̀ ń jọ jáde, ìyẹn ń ṣe kínní wo. Sẹ́rí bẹ́ẹ̀ bá farabalẹ̀ pẹ̀lú mi tí n bá ròyìn lágbára tán, sẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ mọ̀ wọ báǹkì, ẹ mọ̀ wọ ọ̀dọ̀ àwọn aláṣọ dúdú, ẹ wọ̀ bẹ̀, gbogbo ẹ̀ lẹ́mọ̀ wọ̀ tó yẹ pé ẹ wọ̀ bẹ̀, ẹ kó owó, ẹ kó gbogbo ẹ̀.
Dúró, sórí èyí tó sọ tèmi dì mú dáadáa ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀, báǹkì yẹn ni o. Ó mì pé a lè wọ báǹkì ká dẹ̀ jáde láì rẹ̀ pé wọ́n.
Mo mọ̀ ìwọ fẹ́ràn owó gan.
Sórí Sùlíyà, máa wò lè dára ẹ láàmú sórí pẹ̀lú gbogbo eléyìí tó ti sọ, èmi ti gbà fún ẹ o, àbí wò gbà ni? Ọmọ àwa ti gbà láti darapọ̀ mọ́ ẹ fọ́nà wá straight. Gbogbo eléyìí tó ń sọ, scope tó fi ń rò lẹ́kọ̀ọ́ nìyẹn. Àti ready sí, àti ready, àti ready.
Sí nìsín ẹ wà pẹ̀lú mi.
Aláti wà pẹ̀lú ẹ, má pẹ̀lú wáyìn.
Ló wà yìí ló wà yìí.
Sẹ́rí gbogbo ògùn tí ń bẹnu àpamọ́ mi ń fún yẹn mọ́ lò, ẹ mọ̀ wọlé lẹ́mọ̀ jáde.
Ẹ Mr. Ajibade, ẹ jọ̀ọ́, ẹ ní dáràn. Irun mi ò ṣẹ̀wọ̀n rí. Gbogbo apápátá báyìí ń lọ ọmọ ìjọba, kì í ṣàwọn wèrè tára wọn ò yá nìkan. Ẹ má yẹ kó dìgbà tí wọ́n bá fọwọ́ ṣìkún ìjọba gbé mi. Àtijẹ́ta mi ò rí Sùlíyà. Ọmọ mi ò dẹ̀ rìn báyìí. Kódà gbogbo àwọn ọ̀rẹ́ tó jọ ń ṣeré lábúlé pátápátá ni mo ti kárí ọ̀dọ̀ wọn. Kò sẹ́ni kankan tó tiẹ̀ kẹ́fìrí ẹ̀ rárá. Ẹ ṣàánú mi. Ẹ ràn mí lọ́wọ́, àbí bó lẹ lè mọ tẹ́ lè bá mi wá sí.
Ẹ ìyá Sùlíà, ṣé kò kí ṣe póbìnrin tó wára lẹ̀ láti Èkó tẹ́tà ilẹ̀ etí ọjà fún?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé ó sọ wípé òun fẹ́ láti mú Sùlíà lọ? Ṣé òun kọ́ ni Sùlíà ti bá lọ báyìí?
Irọ́ o, àdéhùn èmi àtàrábìnrin yẹn ni pé tí Sùlíà bá máa kọjá sọ́dọ̀ ẹ̀, òun á pè mí tóun bá ti bọ́kọ òun sọ tán, tọkọ òun bá ti fọwọ́ sí i. Àmọ́ tí Sùlíà ó bá tiẹ̀ kúrò lábúlé, ṣé bí ó yẹ kí n mọ̀ sí i? Àtàdírẹ́sì àti fóònù nọ́mbà ló wà lọ́wọ́ mi. Èmi ló dẹ̀ fún kó o ṣe Sùlíà. Bóun Sùlíà ṣe wá fẹ́ lọ bá ńgbà tí kì í ṣe ọwọ́ ẹ̀ ní àdírẹ́sì àbí fóònù nọ́mbà wà.
Tó bá rí bẹ́ẹ̀, tí fóònù nọ́mbà obìnrin yẹn bá wà lọ́wọ́ yín, màá fẹ́ kẹ́ pick fóònù yín sì ń kẹ́ pé obìnrin yẹn. Kẹ́ confirm bóyá Sùlíà wà lọ́dọ̀. Ó ṣeé ṣe àwọn ọmọ tá à ń bí yìí, wọ́n burú o, ó lè padà tí má dírẹ́sì yẹn kó tọ́ obìnrin yẹn lọ.
Ọ̀rọ̀ lẹ tún sọ.
Ta ló tún pè mí láàárọ̀? Hello ma.
Hello madam.
Ẹ káàárọ̀ ma.
Ẹ máa kújọ́ mẹ́ta. Daddy yín kọ́ àtàwọn ọmọ? Ẹ wo, ẹ bá mi sọ fún Sùlíà, ẹ sọ fún pé mo ní tó ṣe fún mi kò dùn mọ́ mi nínú o. Akílẹ̀ tí Sùlíà máa kúrò nílé ẹ tí ò ní dágbére fún mi. Bóyá kó dágbére fún mi pé àwọn ti fẹ́ máa bọ̀ lọ́dọ̀ yín o. Bó ṣe ṣu ni, bó ṣe gàrí ni, kémi náà ti ẹ̀ dìránṣẹ́. Ẹ ó kàn ṣàdédé fi lélẹ̀, kò dágbére. Àtijẹ́ta ló ti kú òun létí ò dágbére fún mi.
Sùlíà. Ó kúrò lábúlé, kò dágbére fún yín. Kò wá sọ́dọ̀ mi o.
Kí lẹ wí?
Kò wá sọ́dọ̀ mi o.
Sùlíà ò sí lọ́dọ̀ yín? Ọlọ́run má máa jẹ́ ń dáràn o. Sùlíà ò sí lọ́dọ̀ yín?
Ẹ má worry. Ṣé mo kó tó máa ṣẹlẹ̀? Tèmi náà bá ti kófìrí ẹ̀, máa pè yín. Ẹ lọ fọkàn yín balẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun, màá tún máa pè yín o.
All right ma, ẹ ṣé gan. Ó dàbọ̀ ma. Kí ni gbogbo eléyìí ń sìn? Èmi tó fẹ́ wá bá lẹ́kọ̀ọ́ kò sọ fún mi pé òun ń bọ̀. Ìyá tó ń gbé lọ́dọ̀ ẹ̀ kò tún dágbére fún wọn pé òun fẹ́ travel. Ah, mi rò pé máa gbọmọ ìsọdọ̀ o. I don't think so. Mi lè wáyé tó máa kó bá mi.
Kí ló wí?
Ó mà ní Sùlíà ò sí lọ́dọ̀ òun, ó lóun kò fìrí ẹ̀ rárá.
Ó lóun ò rí Sùlíà. Tí ọ̀rọ̀ bá rí báyìí, Ẹ wò, á máa gbéra pápápá. Àgọ́ ọlọ́pàá tó wà nídìí àbà létí àbà lọ́hùn, ẹ jẹ́ á lọ rìpọ́ọ̀tù mẹ́.
Bẹ́ẹ̀ ni, èèyàn ẹlẹ́dàá mi máa ṣàánú, má má jẹ́ kó mọ ikú bá mi.
Torí kí Sòbíà tó dégbò, Olúkànbẹ là ń ké sí o. Kó bá di pé ọ̀rọ̀ yìí máa wá di kinní, á sọ pé bóyá ẹ fọmọ ṣe nǹkan kan o. Àmọ̀ràn tí mo ní nìyẹn o.
Mo ti gbọ́. Ẹ ṣeun, mo dúpẹ́.
Adéwálé, ẹ̀gbọ́n mi, ó yẹ kí èmi àti ẹ ló yẹ ká jọ ṣe ìpàdé yìí, ṣùgbọ́n mo wò wípé àìṣòṣàdòdò kí làbẹ́làbẹ́ ó máa mọ̀ bí mo ṣe ní kó mú ọmọ tiẹ̀ dání tó bá ń bọ̀. Kánẹ́gbọ̀n tó kún bọ̀ sí násàrì country ni ó dá mi lójú pa wà lórí ìjókòó yẹn. Ó ní ọ̀rọ̀ tí èmi àti ẹ tá a ti jọ ń dù, tá a jọ ń fà láti ẹjọ́ ẹ. Mo fẹ́ kó o fún mi láyè gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, mo mi omi ayé yìí ṣáájú ẹ, kí n lọ ṣe aṣojú ìdílé wa. Ló bá tán, very simple.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ṣé lórí ọ̀rọ̀ kan ṣo tá à ń fà yìí náà? Ẹ wo, nígbà tí ẹ ní kí n wá, tẹ́ ẹ tún ní kí n tún mú ọmọ mi dání. Ah, inú tèmi dùn ni. Ìpẹ́ sọ pé kí n kúkú lọ gorí àpèrè, kí n lọ sí orí oyè tó tọ́ sí mi, torí ẹ̀ lè ṣe ní kí n tún mú ọmọ mi wá ká lè wá celebrate within the household. Ah, eléyìí tí mo wá tún dé tẹ́ tún sọ yìí, ó surprise me. Àwọn àgbà bọ̀, wọ́n ní ìka tó bá tọ́ sí mú báyìí ó ní wọ́n fi ń rò ó. Ẹ mọ̀ pé mi lóye yìí tọ́ sí, èmi ní àpèrè yẹn wà fún now. After all, I have the pedigree to be there. I have all it takes to become the king. Ẹ fi kíní yìí lẹ̀ fún mi now. Ẹ má jẹ́ ká wá ti torí afẹ́jọba àjọba ká wá joyè ọmọ ìyá Haúsá.
Àbúrò mi, ibi tá a ti fi ṣorí a ò tó gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Kò sì ní burúburú kí bàbá ló dọwọ́ ọmọ Ọlọ́run. Èmi ló tọ́ sí, kì í ṣe wọ.
Wo de àgbà mi now. Dádì ẹ, dádì ẹ, ẹ̀gbọ́n ti tèmi. Àwọn ń threaten mi lórí ọ̀rọ̀ oyè. Ẹ wo ẹ̀gbọ́n, ikú nìkan ni wọ́n ń sọ pé ó ń gbaṣọ lára ewúrẹ́. Àfi ikú nìkan ló lè má jẹ́ kí èmi dórí àpèrè yẹn. Àfi tí ó bá kí í ṣe mi Àkànní ọmọ oníyà omi bí.
But ẹ̀yin daddy mi méjèèjì, mi bá ní kẹ́ ẹ ṣe sùúrù. Ẹ mọ̀ pé ẹ̀yin ni àbúrò, bóyá kẹ́ filẹ̀ fún wọn kan ṣe àbí.
You keep quiet. What nonsense!
Hello, ṣó ń gbọ́? Ọmọ ẹ ló ń sọ ọ̀rọ̀ gidi jáde látẹnu. Ó ní làákàyè. I pity you.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n wá sọ fún yín. Ṣé rí oyè tí ó wà nílẹ̀ tí à ń sọ yìí? Tòótọ́ ló jẹ́ ti ìdílé wa. But oyè yìí tí èmi Adéwálé Àkànní ọmọ níyà òmèbí ni. Now you get out from here. Nonsense. Onírànù. Ẹ wo ẹ̀gbọ́n, tí wọ́n bá ń bá yín sọ tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ní gbọ́, a jẹ́ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Èmi ni mo ní orí àpèrè yẹn, àfi tí ó bá kí ṣe mi Àkànní ọmọ níyà òmèbí. Wọ́n ní tí a bá tábà tí ò bá dún, tá a fún lọ́rùn tí ò fọhùn, máa fi àtàǹpàkò mi báyìí máa fi fún pa. Between us, the battle line is drawn. Nonsense.
Ẹ wò daddy, ẹ máa lọ ní sùúrù gan ni o. Ẹ wo bí àbúrò yín ṣe ń pariwo pariwo. Èmi ò ní fẹ́ kán pa yín fún mi o. Àmì ò ní bàbá ń bò mí. Bóyá kẹ́ ẹ foyè yẹn sílẹ̀ fún wọn.
Ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ. Sọ̀rọ̀ ni wọ́n sọ lẹ́nu yìí. Ṣé bó o gbọ́ ohun tí ọmọ ẹ sọ pẹ̀lú ọ̀rọ̀ làákàyè? Ogún ni mo bí ọmọ koríko, ọgbọ̀n ni mo wò dàgbà ọmọ ọ̀gẹ̀dẹ̀. Ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ. Kúrò wájú mi. Òòjọ́ mi
Daddy, ẹ wò, ẹ máa fi sílẹ̀ ni o. Ah, mo ṣe kéré.
kò yí ẹ.
Ẹni ṣó máa mi. Ṣé news ló ṣe àbúrò mi báyìí? Mo ti pe DPO. Ó máa rí òun ló ṣe káfí báyìí. Nílùú tó ní ọba tó ní jòyè, nílùú tó lófin, máa fi mú ẹ̀fọn fèrè.
Bẹ́ẹ̀ni ọkọ mi, bẹ́ẹ̀ni,
Mo ti pe DPO.
ó ti dáná ọkọ mi. Má jẹ́ kí ìyà jẹ mí gbé.
Ẹnì ṣó police station mọ́mì, níṣó wọnú mọ́tò fún mi.
Ṣàánú mi ọkọ mi. Téèyàn ló fẹ́ yàn kó sọmọ rédèdè fún báyìí.
Wọ́n ìtọkùnrin tó máa na obìnrin kó fèsì ọkùnrin pé kó máa bàjá.
Eléri burúkú ni. Eléri burúkú rédèdè lọ́wọ́.
Irọ́ màmí, màmí, ẹ̀yẹ wọlé sẹ́yìn kẹ́yìn lè rí lásìlá.
Oya oya, mọ̀ bọ̀ mọ̀ bọ̀ ọkọ mi.
Wọ́n bọ́ síwájú.
Oya oya oya, mọ̀ bọ̀ ọkọ mi.
Wọ́n wọlé síwájú tiẹ̀.
Oya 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 oya. Ah, ó ṣe sọmọ fún mi rédèrèdè. Ọlọ́dẹ ọba tiẹ̀ jẹ́.
Ọkùnrin tó bá mọ̀ pé òun lè jà kó fèsì ẹgbẹ́ kó má máa na obìnrin.
Pẹ̀lẹ́ ọkọ mi. Eléri burúkú ni o.
Kó yẹ bóbìnrin jà, ẹ wọlé màmí.
Ah, bá mi ṣe rédèrèdè. Bá mi ṣe játijàti.
Mo ní kó o má gbé mọ́tò tèmi lọ. Ó ìgbọràn ni mọ́tò mọ́mí ẹni kó gbé lọ.
But Daddy, ṣé mọ́tò yẹn máa ń ṣọ̀rọ̀
Keep quiet, my friend. And kó dẹ̀ make sure pé gbogbo iṣẹ́ tí mo rán yẹn, ó ní kó jẹ́ dáadáa.
Ti pa yín, sir.
Gbọ́ o, kó o tó wá kó o pè mí. Tí n bá ti ní kó máa bọ̀, ó ní kó máa bọ̀. You can go.
Chief, ṣé kò sí nǹkan lè mọ̀?
Kò sí anybody tó kù mọ́. Ẹnìkan ṣo tó wà nílé, òní mo rán lọ síta yẹn.
Good. Straight to the business then. Chief, àwọn tẹ èmi àti ìjọ sọ̀rọ̀ wọn, àwọn náà wà lórí ìjókòó yìí. Ẹ má wò wọ́n pọ́ kéré lójú, wọ́n kéré bọ́ ta lẹ́nu gan. Clean job náà máa ń ṣe tí wọ́n tiẹ̀ ní rí traces rárá. Ní apá àlàáfíà mi bí báyìí, Santana lórúkọ ẹ̀. Sọkú lójókòó yìí. Sọkú, ẹ meet honourable.
Respect, sir.
Well, thank you very much. Ẹ̀fọ́ òdú nìwọ, òye ṣáàmù fọlọ́kọ mi. Ó dá mi lójú pé ó ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún yín, ṣùgbọ́n á tún better kí n explain in full details. Èmi àti àbúrò mi tá a jẹ jọmọ ìyá kan náà lájọ ń du oyè. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, mo pè é ní kọ̀kọ̀, mo pè é ní bàbá, kó step down for me, ó kọ̀. Èmi ò dẹ̀ mọ nǹkan tó wà lọ́kàn tiẹ̀ náà ni mo ṣe gbèrò pé kí n ṣe tìyà ṣe ní ẹni yàrá lògùn gbé. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé ẹni tó jù ní lọ, ó lè jù ní nù. Mo fẹ́ kẹ́ bá mi mú kúrò lórílẹ̀ àlàyé.
Kò sí wàhálà, chief. Àwa náà ti mọ̀ tí ó bá nídìí, a kì í dédé rẹ̀ já lókè odò. Nǹkan tó bá fi mú àwa tá fi jókòó pẹ̀lú ròyìn tá a jọ ń ṣe meeting, kò sí meeting kankan tá à ń ṣe ju meeting ikú lọ. Yeah, nítorí pé ìránṣẹ́ kú là wá. So iṣẹ́ tí wọ́n bá dẹ̀ rán ikọ̀ wa ní ikọ̀ wa ń jẹ́. Kò sí wàhálà, ó ti fún wa ní details, ó ti ṣàlàyé púpọ̀ nú àwọn nǹkan tí àwa ṣe ń bí fún wa. So ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ jẹ́ ká mọ̀ kí ló ń ṣẹlẹ̀ gangan, ọ̀rọ̀ owó, èèyàn tẹ́ fẹ́ ká pa àti gbogbo details. Kẹ́yìn dẹ́ gbà pé kẹ́ gbà pé nìyẹn ti kú straight.
Ẹ kí ló bá dé? Ok. Ẹ̀fọ́ òdú ni òun kì í ṣàìmọ̀ fọlọ́kọ fẹ́mi. Ẹ̀yin lẹ máa sọ tó bá bá dé.
Chief, ẹ̀yin àgbàlagbà lè máa ń pa òwe kan. Ẹ máa ń ní agbọ̀rùn kágbọ̀n. Ẹ̀yin ò ní láti trust wa, wọ́n ní láti trust iṣẹ́ ọwọ́ wa. Ṣé rí lórí ọ̀rọ̀ owó yẹn, tó bá jẹ́ pé èrò pọ̀, because a máa ń like èrò pọ̀ tá a fẹ́ pààyàn báyẹn, a máa ń like abẹ́ láti five, àbí kẹ́ gbódìdí party fún wa, àbí kẹ́ láwọn tó fẹ́ ṣe bí i ìṣílé tó pọ̀ ń bẹ̀ or something, ká lọ pa bẹ̀rẹ̀. But bó ṣe jẹ́ èèyàn kan ń sìn, bí a fẹ́ fún wọn 5 million.
5 million?
Yes.
Ó ti pọ̀ jù.
Uh-uh. Ń ṣàdìyẹ la fẹ́ pa, chief.
Wẹ́ kò tún pọ̀ náà torí tó wà involve pẹ̀lú ẹ̀. Ẹ ṣe gba 1.5 million lọ́wọ́ mi.
No go area, 1.5.
Chief, actually kò yẹ kí n dá sí negotiation ni, but èmi mo kó wọn wá and mo mọṣẹ́ tó máa ń ṣe. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé clean job ni. Ẹ jọ̀ọ́ chief, bóyá ká pàjọ́ èdè sí 2 million.
2M. Okay.
With 2 million, màá lè bá wọn tèmi sọ̀rọ̀. Guys, please.
Okay. Ó lè bá wa sọ̀rọ̀ tí kò sí wàhálà. Sùlíyá, Sùlíyá kan, èèyàn Santana kan ni. Tí bá ti rí ẹ báyọ̀ kan mi máa ń balẹ̀ ni.
Ẹ tún sàmì.
Ẹ Sùlíyá, ajé ti wá o. Ọlọ́run ti ṣe, ajé ti bugbájẹ. Àwọn demand kan gbéṣẹ́ kan fún mi, mo ti bá wọn ṣe meeting. Ránkẹ́ mo ń try láti brief ẹ lórí fóònù náà. So àwọn méjì ni wọ́n jọ ń jà sí post. Èyí tó wá gbọ́n tí yẹn léèyàn lẹ́yìn tó máa wà yẹn ló gbéṣẹ́ fáwọn pé ká yanjú kejì yẹn kóun lè ráyè jẹ nǹkan tó ń fẹ́ jẹ. So ó ṣàti ẹ̀kẹjọ́ mọ́lẹ̀ lóríṣiríṣi, kò sí iye tóun ò lè san.
Èmi kàn tí ẹ ní kí n kàn jù sínú, mo bá dárúkọ 1.5 million. Bó ṣe lóun máa san 1.5 nìyẹn o. Ọmọ inú mi dùn gan, mo wò pé ah, tí Sùlíyà bá gbọ́ pé mo gbèrú iṣẹ́ báyìí dé, inú ẹ̀ máa dùn gan.
1.5.
1.5 million. Ó ní kò sí wàhálà, mo wá ní ọ̀dà. Gbogbo bá a ṣe máa ṣe tó máa bọ́ sí rọrùn, ọwọ́ tiẹ̀ ló kù sí báyìí.
Santana. Santana.
Sùlíyà.
Santana àbí kí náà ń pè?
Sùlíyà mò ń jẹ́.
1.5 tó yányán.
Bẹ́ẹ̀ni.
Ó dá ọ lójú. Ó dá ọ lójú pé iye ọ̀nà náà wọ́n fún wa.
Kí ni nǹkan tó ti fẹ́ dà mí lójú ń bẹ̀, Sùlíyà? Ṣé màá dàgbà tó bá mi ni màá máa ṣáràn ni? Iye tó fẹ́ san nìyẹn.
Ó dà, mò ń bọ̀. Ọ̀yẹ̀là.
Ọ̀yẹ̀là báwo?
Ọ̀yẹ̀là. Ọ̀yẹ̀là. Tá a bá fẹ́ ọmọ lójú àríran, ọ̀yẹ̀là.
Ẹ jọ̀ọ́ chief, bóyá ká pàjọ́ èdè sí 2 million.
2M. Okay.
Santana.
Sùlíyà.
Santana.
Sùlíyà.
Dákun torí Ọlọ́run. Ìjọ́ wo ló tó fẹ́ fi rọ́ pípa yìí sílẹ̀?
Ó máa pẹ́ gan-an torí rọ́ pípa yẹn náà ni mo fi ń jẹun kó tó mọ̀ mi.
Ah ah! Ó mọ̀ jùlọ lọ́mú láyé rẹ̀. Ó wá sọ yìí pé 1.5 ni wọ́n fún ẹ. Àsìwò tó fún ẹ ó ju 1.5 lọ.
Ẹ gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, àwọn nǹkan tó ṣàkíyèsí ẹ Sùlíyà, on the norms lórí street, àwọn nǹkan táwa náà fi ń sustain yẹn, percentage la máa ń pè é. Àsọmọgbọ́n àwa tá a bá lọ múṣẹ́ mọ́lẹ̀ yẹn làwa náà fi ń live. Ó yẹ kó gbójú ni.
Percentage. Percentage. Ó dà báwọn. So wá ní tí sọ fún ọ ni wípé 2 million gangan gangan tán fún ọ òní o kó wá. Tó o bá ti kó gbogbo owó ńlẹ̀ pátápátá lọ́mọ dá síṣẹ́ rẹ̀ ń tẹ̀lé ọ.
Wọ́n ń ṣe nǹkan tí mo lè dá ṣe, tí n bá lè dá ṣe ni mi ni máa wá bá ẹ̀, Sùlíyà. Ah, máa ní sùúrù, ó understand ni. A máa ra bàtà, a máa ra ago, a máa ra nǹkan kan ní bá ṣe ń ṣe. But kò sí wàhálà, máa kó 2 million lẹ̀, kò sí wàhálà.
Fine. Tó o bá ti kó wá, ìwọ náà mọ̀ pé kò sí wàhálà.
Èyí ò ṣun ẹ̀ṣánú mi, ojú mi tì ẹ̀ ní dáràn. Ẹ kò sẹ́ni tí ò mọ̀ lábúlé pé ọmọ ẹ̀gbọ́n mi ò ní Sùlíà. Alágbàtọ́ lásán ni mí.
Ẹ̀gbọ́n mi, lórí ọ̀rọ̀ Sùlíyà ni lánàá bàtà ń ṣe mítìn, mo fẹ́ kọ́ sọ pé aláṣejù ni mí, pé tèmi pọ̀ ìtẹ́ mo ṣe dọ́rọ̀ Sùlíyà yẹn lẹ̀. Ẹ̀gbọ́n mi, tẹ́ bá lè yọ̀ǹda Sùlíyà fún mi kí n mú tiwa kí n máa tọ́jú ẹ̀, inú mi á dùn. Kéde á máa wo alájọbí mọ̀ yín pé nǹkan tí mò ń sọ láti inú wa ni. Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi, tẹ́ bá lè yọ̀ǹda ẹ̀ fún mi, inú mi á dùn. Màá tọ́jú ẹ̀yà òde ní jẹ́ lágbára Ọlọ́run.
Àbíkẹ́.
Ẹ̀gbọ́n mi.
Ṣé ó dẹ́ ẹ lójú pé o ó tọ́jú Sùlíyà?
Láti inú wa ni ẹ̀gbọ́n mi.
Elédùà máa ṣeun. Ah, alájọbí á gbè wá.
Àmín.
Ojú ò sì ní tì ẹ́.
Àmín.
O ṣeun àbúrò mi. Ah, Sùlíyà.
Ó bá mi.
Ṣé o gbọ́ nǹkan tí àbúrò mi sọ?
Bá mi, mo gbọ́ dáadáa.
Ṣé o tẹ̀lé lọ sí Èkó?
Bá mi, ẹ jẹ́ n tẹ̀lé wọn. Wọ́n sì kẹ́ wọ́n sì gẹ̀ mí, ẹ jẹ́ n tẹ̀lé wọn lọ.
Dákun, mo bẹ̀ ẹ́. Tí o bá dé ọ̀hún, ṣe jẹ́jẹ́ o.
Bá mi sì jẹ́jẹ́ mọ́.
Dákun, má bójú mi jẹ́ o.
Ìní bójú yín jẹ́.
Mo bẹ̀ ẹ́, mo rọ̀ ọ́ ní o.
Mo ti gbọ́ bá mi.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bíṣẹ́ kì í pẹ́ ni, a kì í pẹ́ṣẹ́. Sùlíyà, wọlé lọ, kó lọ kó aṣọ rẹ, kó sì tẹ̀lé tẹ̀lé.
Ìyá ṣe kíá o. Ṣe kíá, ṣe kíá, ṣe ti gbọ́n. Ṣe kíá kálẹ̀ ètè bọ́kọ̀.
Àbíkẹ́, ó máa ṣeun.
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run.
Sùlí ọ̀rẹ́ mi, fọ́mọ̀ tẹ́tí ọ̀ gbọ́ gbogbo ohun tá à ń sọ fún ọmọ ni. Sùlíyá, sọ̀wọ́ fojú olóore rẹ gúngi ni. Tó bá ní kó fọ̀dọ̀ mọ́mì rẹ sílẹ̀, tèmi ní í sọ fún ọ o, sọmọ pé tó bá ní kó ọmọ lọ́dọ̀ bá mi rẹ, gbogbo àná la mọ̀ pé ojú àpò ò lè jojú ara, ṣùgbọ́n ọ̀ ní faradà náà ni.
Ọ̀rẹ́ mi, sọ́ọ̀lì tó ń sọ lẹ́nu. Sórí lábalábí tá a dé yìí, mo ti pinnu lọ́kàn mi pé òkè òkun lókun rè, bàbá ọmọ ló lọ́mọ. Ń gbò bá yá mi, ń kó gbogbo ẹrù mi tó wà níbí báyìí, ń mọ̀ gbalẹ̀ bá mi lọ.
Ah Sùlíyá, nígbà tó lóun lọ sọ́dọ̀ bàá mi rẹ̀ ń sìn, kí ló fẹ́ yẹ kẹ́ni tó wà lọ́dọ̀ rẹ̀ ṣe? Sọ fẹ́ fojú olórí rẹ̀ gúnge ni.
Sùlíyà, nǹkan tèmi máa ń sọ fún ẹ ni pé kò gbọ́dọ̀ nǹkan tí wọ́n bẹ sọ látàárọ̀. Ṣùgbọ́n.
Ah, ìyá mi ní bọ̀, ẹ ra mọ̀.
Ìyá wa.
Ìyá wa o.
Ẹ kú àpérò. Sùlíyá, ní àyín ló wà.
Tó o ti fọṣọ tí mo ní kò fọ?
Ah, mo ti fọ gbogbo ẹ̀.
Ṣó o ti gbá gbogbo ilẹ̀ tí mo ní kò gbá?
Ah, mo ti gbálẹ̀.
Ṣé o ti lọ sódò? Ṣé o ti lè wèrè pọn mi?
Mo ti lo gbá.
Ṣé o ti dáná?
Mo ti dáná.
Tó o bá ṣe tán, kó wá bá mi nínú ilé.
Ó dáná. Ẹ ti rí sẹ́rí nǹkan tá à ń sọ. Àti kò falẹ̀ ìfà ti sìn wọ́n dé nìsín. Tó o ti pọn mi, tó o ti fọbọ́, tó o ti dáná. Ẹ wò ó, wọ́n wá fẹ́ máa lò èmi bí ẹrú. Èmi ò sì lè ṣe báwọn lè jẹ́ olómi bí ẹrú.
Ó ní sùúrù. Ó ní sùúrù náà ni.
Ẹ jẹ́ máa lọ. Ẹ wò ẹ máa lọ.
Wo á ní pàdé ayọ̀.
Láti ibìjọ́ mélòó kan mo ti ń wá Sùlíà tí mi ò rí. Kódà mo tọpasẹ̀ títí mo wá Sùlíà dẹ́kun, mi ò rí Sùlíà. Ẹ ṣàánú mi.
Ìyá Sùlíà, Rẹ fọkàn rẹ balẹ̀ o.
Mo ń dáhùn.
Nínú ìwádìí tí mo ṣe, ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ǹṣẹ̀ ń yé oyé mi wípé nǹkan kan ò ṣe Sùlíà o. Kódà ẹsẹ̀ rẹ̀ tó fi rìn jáde báyìí ní ó fi rìn padà wá bẹ́ẹ̀ ńlé láyọ̀ àtàlàfíà. Rẹ fọkàn ara rẹ balẹ̀, má kọ̀ọ̀kan ara rẹ sókè o.
Ọ̀ṣun ní ẹsẹ̀ ara ẹ̀ tó fi rìn jáde nínú òfin rìn padà wálé.
Bẹ́ẹ̀ni, fọkàn ara rẹ balẹ̀ sẹ́ẹ̀, ìyá mi ò ṣàṣetì rí, kò sí ní tó ṣe Sùlíà, láyọ̀ ni ó bá wa.
Ó dáa náà, ẹ tún bá mi bi Ọ̀ṣun pé yóò tó bí ọjọ́ bíi mélòó sí báyìí kí n máa retí ẹ̀.
Rẹ fọkàn balẹ̀, ọ̀lápẹ́ ìjẹ́jìnà Sùlíà ò fẹsẹ̀ ara rẹ̀ wọlé.
Ṣùgbọ́n nǹkan kò ṣàṣe.
Kò sí ní tó ṣe Sùlíà o.
Á fẹsẹ̀ ara ẹ̀ rìn padà.
Àlàáfíà ni Sùlíà wà.
Mo dúpẹ́, ẹ ṣé.
Dà Ṣe o, èé fọkàn rẹ balẹ̀ o.
A máa júṣe o. Mo dúpẹ́, ojú Ó ti yé mi.
Ọkọ̀ kan lèèyàn fi ń wọ́ ọmọ rẹ, fọkàn balẹ̀, kò sí nǹkan kan tó ṣe Sùlíà, láyọ̀ ni ó bá wa.
Jack Jack.
Wow. Ẹ̀yin babes, báyìí sọ yẹn, ẹ jẹ́ kó wá bẹ́ẹ̀.
Ah ah, 60-40 yẹn ò lè work. Kò possible.
Why?
80-20 is very better. Bóyá máa wà nìyẹn because kò easy bẹ́ẹ̀ náà.
Bàbá aláì mo fẹ́ gbé fún yín, ṣé mọ̀ ni? Ẹja ńlá, èèyàn tó contest fún governor. No, ẹ má gbé yẹn wá.
Jack. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ah ah, what are you talking about? Kí ló ń ṣe ẹ́ ná? Wọ́n lè máa sọ pé wọ́n fún wa ní 40-60. No, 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 kò lè work o. Òótọ́ ló sọ fún ẹ yẹn. Jẹ́ kí mi sọ fún ẹ pé máa jẹ́ gangan lélẹ̀ 70-30.
70-30.
Yes.
Àwọn èèyàn pọ̀ tó fẹ́ ṣe kí ní iṣẹ́ mọ̀ ni. Olóṣó pọ̀ ń gbòòrò.
Èwo làbọ̀rọ̀ sọ pé olóṣó pọ̀?
Tí wọ́n bá pẹ́ ṣe, a máa pa àwọn míì wọlé ní sìtọ́ dẹ̀ máa ṣe tó máa.
Jọ̀ọ́ gbàgbé àwọn wo ló ń ṣe, àwọn wo ló ń ṣe tó wà ń tà.
Ah, tó bá yẹ pé easy bẹ́ẹ̀ náà ló ṣe lọ gbéyàwó ẹ̀ wá.
Dúró báyìí, ìyàwó mi báwo? Ṣé ìyá mi jẹ́ bí olóṣó ni? Ìyá mi ń ṣe runs gẹ́ now. Nǹkan tó sọ ẹ́ ju ẹnu ẹ lọ, next time mi ò ní take care easy fún ẹ.
Abeg leave Jack jare. Jack, we don tell you hear. Bá a ṣe máa ṣe ni, bí ẹ ṣe máa jẹ ni.
Bóyá máa jẹ́ nìyẹn.
Gbà bẹ́ẹ̀.
70-30 àbí?
Ẹlẹ́bẹ̀.
Ẹ̀ bọ̀ tẹ́ pé yẹn ni accepted. Bọ̀ bí bá ṣe ń gbà, tó bá ti ń kọ́ sẹ́nu, kó máa kán síbo, kó máa kán sáyà náà. Bí a ṣe ń gbà kẹ́ máa fẹ́ mi náà ni.
Má worry. Má worry, má worry, má worry.
Kò sí wàhálà.
Àríra. Bóyá máa jẹ́ nìyẹn.
No wàhálà.
Okay.
All right. Èèyàn ti wà.
Déwálé, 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 ẹ̀mẹ́ ló mọ̀ pé ọ́ so ojú ń rà ńlẹ̀ yìí lọ ni kí mò ń bọ́ sọ̀ lè rí ẹ̀gbọ́n rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ló ní sùúrù kọ ẹ̀ kó ń tu sánránṣán, kó ń tu sánránṣán sẹ́mi sẹ́bẹ̀ sì ràn síwájú mi ni ẹ ọmọ yẹn ṣe dàbọ̀ torí Ọlọ́run.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
Ẹ
Ṣe bẹ́ẹ̀ mẹ́ta mo pè yín.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ fi Déwálé sílẹ̀. Ṣe bí wọ́n ní tí ṣègìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ́, á ní kó ń gbé ìrànlọ́ sómi. Ẹ fi sílẹ̀ o. Ẹ mọ̀ pé mi lóye tọ́ sí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tó bá kágídí borí, tó bá lóun gbà, ẹ fi sílẹ̀. Bí kún ló lóko, bí pàkúté ni ń gbò bá yá gbogbo ayé àrí.
Ẹ wo àǹtí mi, èmi lẹ̀gbọ́n pè ní ṣìgìdì yẹn, èmi ní ṣìgìdì o, èmi ní ṣìgìdì ní èmi ọba tí ìlú fẹ́ lóye, èmi ní ṣìgìdì o. Ah, àǹtí mi, ẹ disappoint mi o, ẹ disappoint mi gan. Ẹ kì í ṣe àǹtí tó ń ṣàbòsí tẹ́lẹ̀, mo ti bẹ̀rẹ̀ sí ní rí pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣàbòsí. Mímú tẹ́ mú mi wá sí bíbá yìí sìn, èmi rò pé ti bá àwọn sọ̀rọ̀ pé kán fa dé tèmi lé mi lórí láti bíbá yìí ni wọ́n wá dé bíbá yìí, wọ́n sọ̀rọ̀ ṣìgìdì. Ẹ wò ó ẹ̀gbọ́n, nǹkan tí máa bá yín múlẹ̀ ò ní dáa, kò ní dáa, ẹ̀ ní expect ẹ̀ rárá.
Kàn sí àfẹ́gbọ́n rẹ̀ kalẹ̀ ká gbọ́ balẹ̀ ọlọ́wọ́ Déwálé.
Àǹtí mi, ṣé bí òrombó tó bá fi ewé bojú, ṣé bó ní pẹ́ lórí ìyá ẹ̀? Èyí tí ò bá fi ewé bojú, pọ́npọ́ àtòkúta ní kó bá ìyá ẹ̀. Bó bá ṣe rí, ẹ gbélé gbọ́.
Ẹ gbàgbé òròǹbó, ṣé mi òròǹbó ni? Òròǹbó náà ní kó wá jọba ni. Adéwálé Àkànní ọmọ níyà omi ebi lọ́ba tọ́ sí. Ẹ wá ń sọ̀rọ̀ òròǹbó ń bì báyìí. Ẹ wo nǹkan tí máa bá yín fà pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́bàdé yìí, ẹ jẹ́ ká lọ sí field. Láíláí kò jọ. Àǹtí mi, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Ẹ ṣòótọ́, ẹ ṣòótọ́, ẹ sọ fún wọn pé mi lọ́ba tọ́ sí. Ẹ wọ ilẹ̀ lòròǹbó, ẹ mọ bí mi òròǹbó. Òròǹbó kọ́ ni wọ́n fẹ́ lọ́ba.
Chief, ah, ẹ wò, Èmi lọ Dubai, ooru Nàìjíríà yìí ó mú mi gan-an ni. Ẹ jẹ́ á lọ sí uptown ká lọ catch fun.
Òru mú ẹ. Ah, àwọn bó ni ìwọ tí ń lò ń rìn, bó lò ń rìn sí, bó lò ń jẹ̀ sí? Wò ó, jẹ́ ń san kankan fún ẹ, kò sórúkọ kan Nàìjíríà. Tó bá bá rú àwa yìí rìn, orúkọ ò lè mú ẹ. Kí ló fẹ́ lọ ṣe ní Dubai? Ayé wo ló wà ní Dubai tí èèyàn lè jẹ́ níbí? Ayé Nàìjíríà gan ju ti Dubai lọ. Ó depend lórí ibi tó bá rìn sí. Kò sí nǹkan kan tó fẹ́ lọ ṣe, dúró tì mí.
Honourable, kí lẹ̀ ń sọ yìí náà?
Ẹ́.
Ẹ jẹ́ à lọ, ẹ ṣì wá lé honourable, kí lẹ tún fẹ́? Ẹ wo ibẹ̀ yẹn, a máa lọ síbẹ̀ ni o, wàláì, a máa lọ jáyé ni.
A tiẹ̀ gbọ́dọ̀ máa lọ. Chief, ayé eré òkè ni o. Tẹ́yìn gan bá lọ, as in, ẹ máa like ẹ gan, body yín máa fresh. Ẹ mọ̀ pé à ń tọ́jú yín, ká lọ tọ́jú yín bẹ́ẹ̀ yẹn, as in, ẹ máa really wà okay.
Honourable, ṣé mo pé angel yín ni wá? A dẹ̀ wà fún yín 24/7 and we guide you always. Ẹ má worry, ẹ ní PA, PA ló dúró yìí, kí lẹ tún wá ń wá káàkiri? Honourable, ẹ wò, ẹ jẹ́ ká lọ síbẹ̀ yẹn.
Ṣó ń gbọ́?
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ ká lọ ṣayé ń bẹ̀.
Ṣó ń gbọ́? Ìdí nìyí tèmi ò ń fẹ́ fẹ́ àwọn ọmọ kéékèèké. Nítorí pé àwọn bọ̀bọ́ kéékèèké wọn ò ní jẹ́ kán sinmi, wọn ò ní jẹ́ kán gbádùn. Kí lẹ̀ ń lọ ṣe ní Dubai? Ẹ́, àwọn titi yín wà ńbẹ̀.
And anybody, àfẹ̀yìn náà ni, ẹ̀yin náà dẹ̀ lẹ́ ń tọ́jú wa.
Ẹ fẹ́ lọ ping. Ẹ fẹ́ kán ping yín àbí? Ẹ jẹ́wọ́.
Sir, àwọn náà ń ṣeré ni. Wọ́n gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Ìyẹn gbọ́dọ̀ ní orí kó tún máa ṣojú kejì. Èèyàn tó bá ti mọ̀ ní tó tún ń ṣe mí, ẹ̀yìn ọ̀rá ayé wá nìyẹn.
Jẹ́ kán mọ̀. Jẹ́ kán mọ̀.
A ní ká lọ ká padà.
Àwọn àṣeré o.
Wọ́n lọ rí.
Ah ah, a fẹ́ lọ jáyé because a gbọ́dọ̀ lọ ni. Ká tiẹ̀ ká lọ upgrade, ká tiẹ̀ lọ wo bó ṣe ń lọ ń bẹ̀. Wọ́n ti dárúkọ àwọn ibìkan fún mi bẹ́ẹ̀, charger wà ń bẹ̀, dẹ́ra wà ń bẹ̀, jẹ́ á lọ ṣeré.
Ẹ ibi ni upgrade pín sí. Ẹ má lọ síbi kankan. Ẹ má lọ.
Ẹ wo chief, orú ìlú yìí ó mú wa, ìjọ, ẹ jẹ́ à ń lọ.
Tiẹ̀ dá o, a tiẹ̀ gbọ́dọ̀ lọ,
Màá tán AC fún yín.
Ẹ wò, á tẹ máa lọ ni.
a tiẹ̀ gbọ́dọ̀ lọ because tá a bá lọ, ebi ìbàkú kò sí kankan bẹ̀.
Nǹkan wà.
Ah, a ní ẹ jẹ́ á lọ jáyé foreign.
Àwọn Ghana gan jayé fọ́yìn Nàìjíríà. Àwọn òyìnbó wá ń jayé fọ́yìn nílùú wa ńbí.
Ẹ wò, ẹ jẹ́ abọ́lẹ̀.
Sùlíyà, kí ló ṣẹlẹ̀ tó ní ká sọ̀kalẹ̀?
Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ bọ́n, ẹ ṣáà máa bọ̀.
Kí ló dé?
Ẹ wò, ṣé rí èmi tí mo ní ká bọ́lẹ̀, mo mọ tí mo rí o. Ṣé rí ojú ọ̀nà tí mò ń wò? Ojú ọ̀nà tí mò ń wò ó léwu.
Ewu lọ́nà báwo? Bọ́ torí kó máa ṣe ewu náà la ṣe gbanú àdúgbò báyìí náà, ewu báwo tún nìyẹn?
Èmi ò tiẹ̀ mọ̀, ṣé omi wà lọ́nà nàbí kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ tiẹ̀ dúró náà, gbogbo wa la mọ̀ pé kò dáa, àti ń tọ́ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, á dẹ̀ ní pẹ́ débi tá à ń lọ sìn. Ká ṣe nǹkan tá a máa ṣe ká padà sílé náà.
Ẹ mọ nǹkan kan o. Ṣé rí bí mo ṣe ń wo ojú ọ̀nà? Àwọn ọlọ́pàá wà lọ́nà.
Ọlọ́pàá.
Ọlọ́pàá.
Ó wáá fi gbogbo eléyìí lẹ̀ Sùlíyà jàre, kí lè ké fẹ́ máa ṣe ń rú ọ̀nà báyìí?
Santana, ẹ wo, ẹ má jẹ́ ká dá ọ̀tẹ̀ o, ẹ mọ̀ o.
Ẹ wá, kí la fi ṣe báyìí?
Ẹ wò, ṣé ẹ mọ nǹkan tá a máa ṣe é sìn? Èmi àti wọ́n á yíra padà.
Abeg, kí ló ṣẹlẹ̀? Yíra padà sí kíni? Ṣé à ń ṣe movie bí ni? What's all this? Yíra padà sí kíni? Pápápá parada.
Ká máa lọ, ká máa lọ, ká máa lọ, ká máa lọ.
Ẹ káàsán.
Ọkọ mi, ẹ kú iṣẹ́ o.
Ibo lẹ ń lọ, ibo lẹ ti ń bọ̀?
Ara mi lè yá ní ìwọ ọmọ mi gbé mi rọ sípítù.
Ara yóò yá.
Ó rẹ̀ mí. Wọn ọmọ mi lọ́wọ́ lẹ́yìn mọ́tò.
Ọ̀gá.
Yes.
Emergency ni ẹ jẹ́ kán wa lọ.
Ẹ ṣé gan jàre.
Emergency.
Emergency, right?
Àwọn ọmọ mi lọ́wọ́ ọ̀sẹ̀ ọkọ mi. Ẹ̀yin náà dàgbà o.
Ẹ ṣé gan, thank you very much.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Ó tẹ̀ tí dá báyìí. Santana, ìwọ àti Kẹ́mi, ẹ̀yin ẹ dúró síbí mi. Sọkú, èmi àti ẹ a máa wọlé lọ. Ó yá, tẹ̀lé mi kálọ.
Àwọn gbogbo eléyìí ó sì ń dàbí India film lójú mi. Kí ló ṣe tó ń ṣe bí ẹ máa màlíì?
Kò yé mi, àbí mo yẹ padà darúgbó, kò yé mi.
Anyway, anything tó bá ti jóògùn kò sí dáńtẹ́ kì í ṣẹlẹ̀. O ràn ẹ́ lọ.
Wá wọlé. Bọ́ síwájú kí máa fún ẹ nígbà yà àbórí ẹ yìí ni. Bọ́ sáàrin bẹ́ẹ̀ yẹn.
Ojú ẹ ńlẹ̀.
Ilẹ̀.
Ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Quiet.
Ìwọ, wọ́n kìlọ̀ fún ẹ pé kó má joyè dandan, ó ní rárá. Ó sọ pé ó fẹ́ fagídí joyè àbí? Anyway, tó bá dijọ́ mi, tó bá ti wọ́n ọ̀nà ẹ̀, ìwọ máa létí, ọmọ máa gbọ́n tiẹ̀. Movement.
Ẹ jẹ́. Daddy, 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 ẹ bá mi gbé wọn. Daddy, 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 ẹ bá mi gbé wọn, ẹ bá mi gbé wọn. Daddy, daddy, ẹ bá mi gbé wọn. Daddy, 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 ẹ dìde.
Daddy, ẹ bá wa pọlọ́pàá. Ẹ bá wa pọlọ́pàá. Ẹ bá wa pọlọ́pàá.
Sir, emergency meeting tẹ́ pè wá fún sí. Àwọn squad B wọn sí around, wọ́n lọ fún operation. Well, tán bá dé, a máa fún ọ ní outcome meeting.
Lóòótọ́, this is an emergency meeting. The divisional police officer wọ́n jẹ́ kí n understand pé CP lẹ́nu, wọ́n dẹ̀ ń bínú, wọ́n rant just because of this so-called Suya lady. Wọ́n ní inú bí àwọn sí wa gidigidi, and he gave us just 48 hours láti fish obìnrin yìí out. Now what are we looking at? Nínú ojú wọn, wọ́n máa fi pé àwa competent tó ni, and we are trying our best. It's high time we double up our hustle on this. I gbọ́dọ̀ work harder just to make sure we fetch this girl. And tí wọ́n bá ti ń bínú báyẹn, I'm very sure that you know that you are losing your job.
Sir, but àwa náà ń gbìyànjú. Bó kò sí operation tá a lọ tá a pàdé girl Suliya rí. Kí la fẹ́ ṣe sí báyìí?
Sir, èmi rò pé tẹ bá lè fún mi ní owó kémi lọ sí ìlú wa, torí mo ní àwọn bàbá bàbá tèmi náà gbẹ́kẹ̀lé tẹ́ pé wọ́n lógún lọ́wọ́, so that wọ́n á lè fún mi ní oògùn. Ẹ mọ̀ pé ojú lásán ò gba ọmọ lówó èkùrọ́, òótọ́ wá fẹ́mi lóògùn ní sà lè fi rí Sùlíyà mú.
Ah ah! Officer Muyi, you are too fetish. Ẹ wá dúró ọ̀rọ̀ tí wọ́n sọ sílẹ̀ yìí. Wọ́n ní CP sọ wípé wọ́n fún wa ní just 48 hours ká fi get Lady Suliya yìí. The next thing you can say is ẹ kàn fún ẹ lówó kó lọ bá àwọn bàbá kan ẹ bóyá o máa rí mú. O ti ẹ̀rọ wípé iṣẹ́ wa ó wà at stake.
Wo tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀, bóyá àwọn ti níbi tí wọ́n máa lọ. Èmi mi ò lè dúró kí n lajú mi sílẹ̀ wípé kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi mẹ́rin. Ah ah, you are too fetish for my likeness.
Officer, calm down. Ṣe rí ọ̀rọ̀ tó sọ, àwọn àbúrò sọ pé kó sọ̀rọ̀ gidi. But this so-called lady tó jẹ́ pé tó máa ní ká lọ mú ká tó débẹ̀, ó ti tọ́fẹ̀. Kó tó di pé a máa ti dé à ń bí mú lásán, ó ti kúrò ńbẹ̀. We have tried all our possible best countless times. Àrímú dé ni. Now, are you talking about spirituality or not? Ṣé kò wá fetish báyẹn? I think I have to buy his idea. Though iṣẹ́ wa kò fààyè gba kéèyàn máa ṣoògùn. Àwa la máa mọ̀ láàrin àwa pé a fẹ́ rìn sí àwọn ibì kankan just to make sure that we get this girl. It's high time we double up our hustle.
Yes, sir.
And we must make sure we catch these suspects. Is that clear? Is that clear?
Okay, sir.
Okay.
Let everybody go back.
Thank you.
Let everybody go back to their positions.
Thank you, sir. Yes, sir.
Thank you, sir.
Chop money, chop my money.
Àwọn la máa lò yín gbó.
Yes, honorable, yeah. That's my baby.
Ẹ̀hẹ́, ó ti ẹ̀dá. Daddy Láìdé, ẹ̀hẹ́, àṣírí yín tú o. Bí wọ́n ṣe sọ fún mi gẹ́lẹ́ náà ni mo ṣe bá. Ṣé Àbújá ilẹ̀ náà? Ẹ sọ fún pé lọ sí Àbújá bẹ́ẹ̀ lọ campaign àbí?
Mọ́mí, Ìyáláìdé, kí ló wá ṣe ń bì? Kí ló wá ṣe ń bì yìí?
Ṣé Àbújá ilé ìdájọ́?
Ní sùúrù, mọ́mí Láìdé.
Inú mọ̀ jì o, ayé mi o. Ṣé lẹ́yìn ẹ níbi tí ọbẹ̀ ti jiná náà?
Ní sùúrù.
Ẹ kúrò ẹ̀jẹ̀ kékeré báyìí. Kò ní jẹ́ bá fún yín o. Kò tẹ̀ níyàwó fún yín. Ẹ wá débi tí ọbẹ̀ ti dùn tán.
She's my wife.
Ẹ wá jókòó fẹ́ máa lábẹ́ kì í ṣe láyé ẹ̀kọ́.
She's my wife.
Mi ò ní fẹ́.
Ìyá Láìdé, ó ti tó. She's my wife. She's my wife. She's my wife.
Oh my.
Ẹ ní sùúrù mà, ẹ má bínú mà. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú, mọ́mí. Ẹ ní sùúrù mà. Ẹ ní sùúrù.
Wọ́n sọ pé kí má bí mo kọ̀ fún mi lẹ́sẹ̀.
She's my wife.
Fi mi lẹ́sẹ̀.
Ó ti tó, má lọ bá wọn.
Láyé láyé, mi ò ní gbà.
Má lọ bá.
Mi ò ní gbà o. Mi ò ní gbà.
Ní
Wọ́n ìwọ ọmọkùnrin yàgò. Máa ṣe é lẹ́sẹ̀ o. Yàgò.
Ní sùúrù. Ẹ àwa ṣe pre meeting bíi ni. Mò ń pìpì àfa Àbújá náà ni.
Wọ́n jẹ́ pé níta fún pírímìtì tẹ wá ṣe yẹn. Wọ́n ní dáwọ́ àwọn oní mi máa já fún yín. Ẹ̀yin lẹ́jọ́ mi máa já fún yín.
You know I'm a politician. You know I'm a politician.
Daddy Láìdé.
You know I'm a politician.
Daddy Láìdé.
Honorable, ṣé ká máa lọ ni àbí báwo?
Wọ́n tẹ̀ ní yẹ yín. Wọ́n ní yẹ yín.
You know.
Kò ní yẹ yín. Kò ní yẹ yín o. Kò ní yẹ yín.
Ó ti tó.
Kò ní fún ni. Kò fún ni. Báwo ni Sulia of all people, kí Sulia máa lóun fẹ́ jẹ leader, òun fẹ́ jẹ olórí, ó yẹ rí pé ó wrong. Ah, níbo ló ti ń ṣerú ẹ̀yìn ọmọ oko yẹn?
Babe, I dey reason with you jàre. Ìgbà tí ń ṣe sọ fún ẹ, ọ̀rọ̀ ọmọ Sùlíà yẹn, eré ni mo kọ́ pé tẹ́lẹ̀ wọ̀ later mo rí pé ó ti ń dòótọ́. At least ó yẹ kí Sùlíà lè farabalẹ̀, ó yẹ kẹ́rù tiẹ̀ lè ba Sùlíà náà pé àwa ló bá nú Èkó.
Kò yẹ àwa làwa mọ bí kò ṣe ń lọ nà kókó lè kó ń kó èkó kó sàrí tó bá dàbí rọ tó bá rí kókó inú Èkó gangan kọ́ béèrè kókó inú Èkó yẹn gangan máa gan pé kókó làwa nú Èkó. Kò yẹ ẹni ó yẹ kó tiẹ̀ lè wo pé ó yá àwa la mẹ́nu bẹ̀, àwa la lè jẹ́ pé ó yá bó ṣe ń lọ lélẹ̀. Ó léyìn ló ń jẹran, olówó ló ń ṣakọ̀nà. Ìwọ ọmọ yìí kàn ń wò pé ó yá nǹkan kan.
Kẹ́mi, Santana, tá bá ní ká wò ní street wise, ká fi orientation sí. Nǹkan táyì méjì ń sọ, you're right. Bẹ́ẹ̀ tún rò dáadáa o. Ẹ má jẹ́ ká jẹ abáramọ̀rẹ́ jẹ. Tí Kẹ́mi ò bá ti understand, ah, Santana, ìwọ mọ̀ náà.
Dúró mbẹ, kí ló ń bá tí ò bá yé Kẹ́mi? Ṣé ìdìdìrín lèmi? Èmi ò ní làákàyè.
Kí ló ń sọ náà? Kí ni òye Kẹ́mi? Gbàgbé Kẹ́mi àti Kẹ́mi ń fẹ́ra street ní Kẹ́mi wà, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò mọ̀. Ṣe ègé kan wà tá à ń gé tí ò yé òun ni? Àṣé player máa ń parọ́ fún coach ni? Síbẹ̀ náà.
Santana, tá bá débi ọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Èmi àti ẹ, a mọ ibi tá a wà kí gẹ́ẹ̀ tẹ́ ń pè lára òkú yìí kó tó join wa. A mọ nǹkan tá a what nígbà yẹn, a mọ nǹkan tá a what ń sìn o. À ń ṣàkóso, à ń ṣe bó ṣe wù wá ń sìn o. Ọlá gẹ́ẹ̀ yẹn ni o.
Èdè bí, please save me jọ́ nítorí Ọlọ́run. Ṣé kí ó tó jọ yín ẹ̀ jẹun? Ṣé kó tó jọ yín gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe kò kí ń wà successful? So what's all this? Ẹ̀ tí pọ́n gẹ̀yìn rẹ tí jẹ́ kó máa rí rẹ̀ náà. Ẹ̀ dẹ̀ jẹ́ ó lọ kókó láàrin wa náà.
Really?
Abeg, save me jọ.
Wo Santana, ìwọ lèmi bá lọ́rọ̀. Tó bá jẹ́ pé girl yẹn, tó bá jẹ́ nǹkan tó insist pé òun fẹ́ jẹ́ leader, èmi ò mind o. I will follow her.
Mi gbọ́.
Yes, I go follow am. Má bá lọ. Wọ́n máa jọ̀gá kó jẹ́ ọ̀gá, mi ò mind. Kó ṣáà ti wọlé kó ti pè ní tèmi o.
Sweetheart, ṣé o mọ̀ pé ó máa ń da kí àwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀ kí wọ́n máa mọ̀ ta kó máa mọ̀ rẹ̀ wá ṣé kí ni?
Má bá lọ ni mo sọ yẹn o.
Wà bó lòórùn lọ. Ò torí pé ó ń lo àyípa ìdá àbí? No problem.
Ẹ̀yin ẹ ń fi iṣẹ́ mi, ẹ fi ń tàfàlà. Ẹ ò mọ̀ pé a lot of people ló wà out there tó ń wáṣẹ́. Ẹ kàn ń ṣe nǹkan tó wù yín. Ó dìgbà tí n bá sack yín, tí bá wá àwọn ẹlòmíì sí ibi iṣẹ́ mi, òun yẹn ló máa tẹ́ yín lọ́rùn àbí? Mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀, èyí náà lè sọ fún wa yìí pé tí customer bá ti wá sọ́dọ̀ wa, ká máa fún wọn ní face attraction. Níṣẹ́ ni máa yẹn dẹ̀ pé títí báyìí, a ní láì ní títí fún máa yẹn gbà tí ní straight.
Máa ẹ má dá lóhùn o. Máa yẹn wá lóòótọ́, ó ti mutí, ó kò fọ bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ gbogbo ara mi, fọwọ́ tẹ̀ mí nídìí, mo dẹ̀ fún un.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Kí ló sọ ń sìn? Olómọ tí yó. Ó fẹ́ lé customer lọ àbí? Màá dẹ̀ sọ salary fún ẹ. Oh. Anyway, ìwọ ẹlẹ́ja, kí ló ṣẹlẹ̀?
Ma, mo explain fún yín pé àwọn catfish yẹn ti tán and then gbogbo ingredient wa ló ti tán. Ẹ dẹ̀ lẹ́ máa get back sí mi.
Ẹ gbọ́, ṣó explain fún mi?
Rárá o, kò sọ nǹkan fún wa.
Ìgbà wo ló sọ fún mi?
Mo sọ fún yín mà.
So o máa sọ fún mi, mi ní kó lọ book ẹja.
Mo padà wá ìgbà yẹn lẹ sọ pé ẹ fẹ́ jáde, pé tẹ bá dé ẹ máa pè mí. Ẹ dẹ̀ sọ kankan láti gbà yẹn.
Anyway, ṣáà bó ṣe máa lọ book ẹja fún mi. Ṣó gbọ́?
Ẹ má bínú mà.
Ẹ̀hẹ́n, àǹtí, wọ́n ní tọkùnrin bá ti dé báyìí, gbogbo ọkùnrin lẹ́yìn tẹ̀lé lọ, gbogbo ìjò jíjẹ ni.
Ah, ẹ̀rọ mà kò rí bẹ́ẹ̀ o. Ah, ṣe rí màá tó ń sọ yẹn máa ń fún ẹ̀dì mi ní kẹ́dẹ̀ máa wò èmi ni mo polówó fún pé kó wá bá wa rajà. Búdè ṣe rajà tán ni mo tẹ̀lé lọ. Kó tó máa sọ̀sọ̀kúsọ òṣì lẹ́nu.
Mo ti gbọ́. Nǹkan tí mo ṣàfẹ́ bá yín sọ ni pé ẹ wò ó, ṣé mo pé tẹ́ bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ náà ṣe máa bá yín ṣe titi yín o. Iṣẹ́ mi ò gbúdọ̀ bàjẹ́ o. Or else máa sack gbogbo yín, máa dẹ̀ tún gba new people.
Kò lè bàjẹ́ mà, kò lè bàjẹ́, a máa tún àtúnṣe.
Okay? And get lost, please. Just go.
Ẹ má bínú mà.
Ẹ má bínú, máa ṣàtúnṣe.
My dear, stress tó ń fún ẹ lórí àwọn staff yìí ó ti pọ̀ jù, honestly.
Ah, baby.
Seriously, tí wọn bá fẹ́ ṣiṣẹ́, eh? It's better kó sack wọn.
Ah, wò ó, jẹ́ kí n sọ fún ẹ, mo máa sack àwọn people yìí ní wọ́n lè wá pa mí.
Àwọn èèyàn pọ̀ dà tó fẹ́ ṣiṣẹ́ náà.
Yeah.
Yeah, díẹ̀ díẹ̀ everything. O ti ń fún ẹ stress too much o, honestly.
O ṣe, my dear, that's why I love you.
Come there.
Ṣé o ti jẹun?
Ìwọ Santana, Santana àbí? Ah, ó mà ṣe o. Tó bá sọ pé mi ní ọ̀sẹ̀ jàjìnà, sọ pé rọ ni. Ìwọ lọ dalẹ̀ èmi Sùlíà. Ó dalẹ̀ èmi Sùlíà. Ah, wo, mo kàn fẹ́ kó rí ìrírí ayé ni. Òun ló jẹ́ kí n fi ẹ́ sílẹ̀, mo fẹ́ kó kọ́kọ́ sẹ̀ sí ná. Sórí ikú tí Kẹ́mi kú, mo mọ̀ mọ̀ jẹ́ kí Kẹ́mi kú ni. Torí wípé kí ni, ẹ̀yin méjèèjì ẹ ti dalẹ̀.
Ẹ̀yin wá gbẹ̀yìn, ẹ lọ ṣiṣẹ́ lẹ́yìn mi. Àbí bẹ́ẹ̀ kọ́? Wo ó tí ì rí kankan o. Lẹ́nìí, màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ. Ọ̀pàpà párádà. Ìwọ.
Sùlẹ̀, Santana ló sọ dẹ́yìn yìí. Sùlẹ̀.
Wo ìwọ Santana. Sọ ní pé mo ti jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ lẹ́nìí. Bó ṣe dá. Sọkú. Sọkú.
Dúró náà, dúró. Ẹ lóòótọ́ a mọ̀ pé Santana ṣe nǹkan tí ó dáa, but tá bá ní ká bínú lábìjú, a máa bà nǹkan jẹ́. Ẹ ọ̀rẹ́ mi ni Santana, kó o ní gbogbo nǹkan tó ń ṣe yìí, ó ti bá wí already.
Dákú gbogbogbogbogbogbogbò ẹnu ẹsẹ̀ ọ̀jàre, kí ló ń sọ lẹ́nu tó ń tẹnu ẹ̀ ń dùn? Gbà lọ́wọ́ mi.
Má ṣe bẹ́ẹ̀.
Mo ní kó gbà. Gbẹ̀yìn ẹ lọ́wọ́ mi. Sódà yìí bí mo ṣe ń wẹ̀ lọ jùlù. Ibi ò bá fọ mọ́ pátá, ibi tó bá wù ẹ́ kó sọ sí.
Kí ló ju Santana nù?
Wá wò, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ o. Tí wọn náà bá wúrú wà tó wù, nǹkan tí máa sọ ẹ́ dà ò ní fẹ́. Mo lè sọ ẹ́ di jò, mo lè sọ ẹ́ di nǹkan tí mo bá rí.
Ẹ má ṣe báyìí. Ẹ ó yà jọ nítorí Ọlọ́run, ìkúnlẹ̀ mi jọ, mo bẹ̀ ẹ́ ni, má bínú.
Ẹ ó ti tó, má bẹ̀ mí o. O fẹ́ kí n bínú àbí? Torí bí mo ti wà, mo ti ń bínú, ògùn tí ń gùn mí. Ó yẹ àfihàn kó jáde kó lọ sánú fún mi. Ìwọ àbálàrú ẹ. Ẹ̀yin kíní burúkú wọ̀nyí. Mo sọ yín di nǹkan pàtàkì tán. Ẹ wá sọ pé báwo ni ti tèmi ṣe jẹ́. Gbó késekése lẹ rí o. Kàsàkàsà ń bọ̀ lọ́nà. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ gbà.
Santana, no vex o. I warn you, you no gree. As you no gree so, you don turn to egg. No vex o.
Bọ́tádé, dúró náà, ó fọ́ ni o. Ibo gan ló wà lọ láti jọ yìí for the past 2 weeks tí àti ẹ̀mọ́ where about ẹ̀?
Ṣé wò gbọ́ nǹkan tí CP bá wa sọ ni? Wọ́n jẹ́ kó yé wa pé àwọn fún wa ní just 3 weeks láti get ọmọ Sùlíyà yẹn. Ṣé wò rí bí Sùlíyà ṣe ń terrorize gbogbo àdúgbò ni?
Bó ló lọ?
Èmi sáré lọ sílùú wa ni.
Ó lọ sílùú. As in, kí ló ṣẹlẹ̀?
Mo sáré lọ tán àwọn àgbà lọ ni.
Jọ torí Ọlọ́run, tí CP bá sọ wípé wọ́n fún wa ní 2 months láti get Sulia, èwo wà ní títí ẹ láti lọ sílùú?
Kò lè yí ẹ. Sórí, mo jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ti fún mi ní ultimatum láti get ọmọ Sùlíyà yẹn. Mo wá fẹ́ kó mọ̀ kankan. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀, wọn pòwe, wọ́n ní ìjọ́ tí òjì ọ̀rọ̀ àtọjú bá pàdé, ìjọ́ náà ni ẹwà ojú wa bàjẹ́. Sórí ìjọ́ tí èmi àti Sùlíyà bá pàdé, ìjọ́ yẹn ló máa mọ̀ pé kékeré labẹ́rẹ́ kéré, kò kí ń ṣe mímì fàdí.
Lọ́rọ̀ kan, pàdé mi ti di ẹgbẹ̀jì, right?
Kò kí ń ṣe bẹ́ẹ̀. Ó ṣàmọ òwe àgbà tó sọ pé ẹni tó bá yára òun lògùn gbé. Ó dijọ́ náà. Ó yẹ dá máa fi lè
Inú mi gan á dùn tó bá mi torí mo mọ̀ wípé promotion nìyẹn fún ẹ. Tó bá dẹ̀ tọ́lẹ̀ mi bá dẹ̀ ti dókè nǹkan, èmi kan ti dé ìwọ.
No, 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 jẹ́ kí n fi má kàn.
Àwọn àgbà bọ̀, wọ́n ní òkú ò kí ń farapamọ́ fẹ́ni tó bá máa sin. Mo notice pé láti bàtà ti dé láti club, you've not been yourself. Ìtumọ̀ pé o get ara ẹ̀. And èmi àti olójó wà nulẹ̀, kájọ máa jáde, ká máa wọlé, kájọ máa ṣiṣẹ́, kó má lè máa sọ nǹkan tó wà nù mind ẹ̀ fún mi. What are friends for? Wọ́n láti máa jẹ́ kí n mọ nǹkan tó bá ń ṣe ẹ́.
Wò wò, jẹ́ sọ kankan fún sórí nǹkan tó ń ṣe mí, tó ń ṣe mí. Ibi tí mo náà lọ lọ́la, nígbà tá a bá débẹ̀ lọ́la, ó mọ̀ tó ṣe mí.
Sulia, now listen. Mo kàn ṣe wípé mi ò mọ nǹkan tó ń ṣe ẹ́ ni, mo mọ nǹkan tó ń ṣe ẹ́ o. Àti ìgbà tá ti wọnú club tó ti rí bọ̀bọ̀ dúdú kan báyìí tó ní irùngbọ̀n báyìí ló ti get ara ẹ̀. And let me tell you something, Èkó la wà yìí o. Anything is possible. Ah, lójú tí lẹ́kọ̀ọ́. Ẹni tó bá lójú tí lẹ́kọ̀ọ́ kò lè rọ́nà lọ. Yes, sórí àgbàlagbà lè toast ọmọ kékeré, ọmọ kékeré lè toast àgbàlagbà, kò bá jọkùnrin, kò bá jọbìnrin. In as much bá ti like ẹ, lọ bá, tó bá lè lọ bá, rán mi sí ọkùnrin ni màá bá sọ̀rọ̀ náà. Tí màá bá sọ̀rọ̀ gan, mọ nǹkan tí mo lè ṣe fún náà.
Èmi Sùlíyà?
Yes now.
Èmi Sùlíyà ọmọ oko ní kíní burúkú náà dandan tí ó tó gbà ní sílé kan. Èmi kí mo fẹ́ fi kíní burúkú ṣe? Àmọ́ má wulẹ̀ dára rẹ láàmú o, nígbà tó bá di ọ̀la ní tó ń ṣẹlẹ̀ ó mọ̀.
Ẹ Sulia, gbọ́, mi ò ṣọmọ kékeré náà, má fi mi mọ̀ jẹ náà. Mi ò kàn lè máa tẹ̀lé ẹ gọ̀ṣúgọ̀ṣú báyìí pé mi ò mọ nǹkan tí mò ń ṣe náà. A ní kò sọ nǹkan tó bá wà nídìí ọ̀rọ̀ yìí fún mi, jẹ́ kí n mọ nǹkan, let me know what's up, jẹ́ kí n mọ nǹkan tá a fẹ́ lọ ṣe ibi tá à ń lọ. Mi ò kàn lè máa tẹ̀lé ẹ lọ bí tí mi ò mọ nǹkan tá a fẹ́ lọ ṣe ń bẹ̀ náà.
Gbọ́, ó dàbí pé ò fẹ́ gbọ́rọ̀, ó dàbí pé ò fẹ́ gbọ́ tèmi dàbí.
Ó dáa, má worry, mo ti gbọ́, máa tẹ̀lé ẹ ńgbà yẹn, Sulia. Má worry sẹ́, má tẹ̀lé ẹ.
Ẹ ṣé gan ni. The next time tí wọ́n tún máa wá, irú oúnjẹ tí mo jẹ yìí ni mo fẹ́ jẹ o, mo enjoy oúnjẹ yẹn.
Èmi gan really mo really enjoy ara mi.
Anytime, any Honestly, thank you so much.
Pàdé mi. Máa wo gbọ̀jà sweetie pie.
Thank you. You're welcome.
Orí kọ́ pàdé mi ó tọ́jú ẹ̀ gan seriously.
In fact,
Aṣáà tó wá báyìí, gbọ́dọ̀ ẹ máa pay our visit báyìí. At least kémi náà host yín.
yes.
Mo mọ̀ pé òkè o grade A tó gbé mi wáyé, màá tún wá take ẹ lọ sí grade A plus. Mo bó ṣe ń lọ. Ah, because ó ti pẹ́ gan.
Next week will be better.
Next week will be okay, àbí?
Weekend.
Kò sí wàhálà.
Ah, sorry, sorry. Gbàgbé fóònù mi.
Ah, baby, every time máa ń gbàgbé fóònù ẹ. Ṣé máa lọ gbàgbé sọ́jà lọ́jọ́ kan?
Bí àwọn obìnrin wa ṣe máa ń ṣe nìyẹn.
Anyway, pàdé mi. Oh, sweet madam, owó ṣe wẹ́wẹ́ ṣe.
Ah, fóònù mi gan sẹ́. Oh my God. Ah, oh God, thank God.
Anytime.
Get down! Now! Down! Ilẹ̀!
Please take it easy. Just want to stick
Are you alright? Ṣo gbádùn?
Ẹ̀yin lórí burúkú. Ẹ mojú ẹ rí pé lórí burúkú ni ẹ̀yin ò mojú rárá.
Kí ni mo fẹ́ ṣe báyìí? 911. Hello, hello. Ẹ jọ̀ọ́, ṣé police station ni mo pè? Ah, thank you. Ẹ jọ̀ọ́, àwọn olè wá rob wa ní. Lake Street ní bẹ́ẹ̀ ni. Lake Street. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀, ẹ má jẹ́ kó pa anybody, ẹ tètè máa bọ̀. Ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀. Ẹ ti ń bọ̀. Thank you, thank you. Ẹ ṣé, ẹ má bọ̀. Ah, mo fẹ́ ṣe báyìí.
Ẹ mọ̀ sùn ní ọmọ oko. Abẹ́lé burúkú ni ẹ mọ̀ mi.
Ṣọ́ọ̀rẹ́ èmi sùn.
Àṣọ lórí burúkú ni. Ẹ ní ẹ mọ̀ mi. Àbẹ́yìn kọ́ ni kọ́pà tó wá sábúlé wa ni. Ẹ tó lórí burúkú yín tẹ́ wá bà ayé mi jẹ́.
Ẹ̀yin kọ́pà wa, ìyá wa tí mò ń sọ nìyẹn tí wọ́n ń pè ní ìyá Sùlíà, ṣùgbọ́n tí gbogbo abúlé wa yìí tí wọ́n mọ̀ sí ìyá ẹlẹ́kọ̀ọ́. Ṣé rí wọn bọ́n ṣe wà yìí, àwọn ni wọ́n ń ṣẹ̀kọ́ fún alábúlé yìí. Bóyá ẹ fẹ́ rẹ̀kọ àkàrà ni àbí mọ́ínmọ́ín, ọ̀dọ̀ wọn lẹ máa wá. Ìyá wa, àwọn asìnrú ìlú ọ̀dọ́ tíjọba pín sọ́dọ̀ wa lélẹ́yìí, mo ní kí n mú yín mú ọdọ́dọ̀ yín.
Ẹ̀yin ọmọ mi, mo kí yín káàbọ̀.
Yes, ma'am. Àrùgbọ́ fọlọ́run.
Ṣé dáadáa lẹ dé? Agbára Ọlọ́run, ẹ ní tẹ́ lódìlódì.
Àmín.
Ẹ ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin, gẹ́gẹ́ bí àlàyé tó ń ṣe, èmi nìyá Sùlíyá, ìyá ẹlẹ́kọ̀ọ́. Ṣé wá rí gbogbo àsìkò tẹ́ bá fẹ́ lò nínú abúlé yìí, gbogbo ọ̀nà tẹ́ bá fi rò wípé ẹ nílò ìrànlọ́wọ́ mi, ẹ kàn sí mi, ẹ jẹ́ kí n gbọ́, torí èmi náà nírú yín. Ṣe ti gbọ́? Ẹ má kùnú o. Gbogbo kí n tẹ́ ẹ bá rò pé ẹ nílò, ẹ ṣáà jẹ́ kí n mọ̀. Ṣe ti gbọ́? Á dáa fún yín, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ma. Ẹ wò mọ́mí, I really appreciate ìlú yìí látijọ́ tá a ti dé bí báyìí. In short, wọ́n accommodate wa, wọ́n tọ́jú wa. Ah, ṣe la feel at home. Ẹ ṣé gan, God bless you ma.
Abúlé tó nífẹ̀ẹ́ èèyàn púpọ̀ lábúlé wa, a máa ń kóni mọ́ra torí kíkó èèyàn mọ́ra òun lábúlé fi ń gbòòrò, tábúlé fi ń dìlú.
Bẹ́ẹ̀ ni.
Torí bẹ́ẹ̀ kò jọ mí lójú, ìṣẹ̀dálẹ̀ tiwa ni wípé ká fààyè gba gbogbo èèyàn, ká kó gbogbo ènìyàn mọ́ra, àtàmọ̀ wọn o àti àmọ̀ wọn o, ká ṣàjọkọ́ ọmọ lùpọ̀ bọ́.
Ṣùgbọ́n mummy, ṣe rí bí ẹ ṣe accommodate everybody wa, inú wa dùn, at least inú wa dùn láti wá serve nílùú yìí. Ṣùgbọ́n àtìgbà tí mo ti dé, ó ní kankan tí mo tí ì rí o, ẹran ìgbẹ́, ẹran ìyá.
Ẹran ìgbélé pé bá ṣé ẹran gbà ẹ jẹ tí ó sùn yìí tẹ́ ẹ bá ṣe tán hàn yín yín pé yín lọ sọ́dọ̀ ìyá sídí, ẹ jẹ ẹran ìgbẹ́ lóríṣiríṣi tẹ́ ẹ bá ṣe fẹ́ ẹran ìgbẹ́.
Bíṣọ̀bù bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́, ohun àlejò tí wọ́n kólẹ̀ fún yín.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o. Èmi gbọ́ wọ́n sọ pé ẹni tó bá mu ẹmu pé omi máa ń pààyàn. So èmi fi pé bóyá ká gbé lọ sí ilé, at least abá tiẹ̀ mọ́ a bá lọ yó gbogbo àwọn aforí kọ́ síbi papọ̀ máa sùn lọ síbẹ̀.
Ẹ gbé nǹkan yín, ẹ gbé ẹ sùn yá kó kọ̀ọ̀pù.
Ẹyọ kan ló ní ká gbé.
Irọ́, ẹ̀yin lẹ́yìn méjèèjì.
Ẹ máa gbé gbogbo ẹ̀ lọ. Ẹ ṣé gan, ẹ máa gbé lọ.
Ẹ ṣé gan.
Ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀. Ẹgbẹ́lẹ̀, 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 ẹgbẹ́lẹ̀ bá. Ẹgbẹ́lẹ̀ mọ̀ bọ̀.
Ah, I don die.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ jẹ́ jẹ́ tiẹ̀.
Sùlẹ̀ bá a ṣe kí ẹ jọ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, take it easy.
Ẹ sọ fara yín balẹ̀, fara yín balẹ̀, fara yín balẹ̀. Ṣèbéjò ni. Ẹ fara balẹ̀, fara rẹ balẹ̀.
Pẹ̀lẹ́ náà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ó ti bá ń bẹ̀.
Owó sí i. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mo ti sọ fún yàrá rẹ ó balẹ̀. Àti pé kílẹ̀ ń wá gan gbogbo bẹ̀ gan.
Kéde máa wo àǹtí Sùlíyà, mo sọ fún wọn, wọn ò gbọ́rọ̀ sí mi lẹ́nu ni. Mo ní kó má jẹ́ ká gbá bí tá gbà yẹn, wọn ò gbọ́ ni.
Kí ló ń sọ lẹ́nu báyìí náà? Ṣá mọ̀ pé ejò wọn bẹ̀ ládàkà gba bẹ̀yẹn sí ni. Ká ṣàdúpẹ́ pé àṣorí burúkú.
Ẹ wò sẹ́ẹ̀rí, ẹ fọkàn ara yín balẹ̀, n ò sọ fún yín. Ara rẹ ó balẹ̀, ẹ rí. Bó wà ní báyìí.
Sọ fún mi, ṣó ti relieve ẹ?
Ẹ̀rọ pẹsẹpẹsẹ ń ti gbìn, ara rẹ ó balẹ̀.
Ó ti wà okay. Àǹtí Sùlíyà, thank you so much. Like seriously, àmọ́ bá ṣe fẹ́ appreciate yín, thank you. Okay, tí ò bá ṣe ti yín sí, kí ni ò bá ṣẹlẹ̀? Ẹ̀yin bọ́lá fẹ́ gbé lọ. Ẹ ṣé gan, appreciate yín gan, thank you.
Ọ̀dà pẹ̀lẹ́.
Àǹtí Sùlẹ́yà, kí lẹ fẹ́ gan? Kí lẹ fẹ́ ká fi dúpẹ́ oore nǹkan tẹ́ ṣe fún wa yìí? Kí lẹ fẹ́?
Bẹ́ẹ̀ ṣe sọ gan-an, mo nífẹ̀ẹ́ rẹ̀ ọ̀pọ̀. Sẹ́rí aṣọ tẹ̀ mọ́ ń wọ̀, àǹkó tẹ̀ mọ́ ń wọ̀, ó mọ́ ń wù mí gan-an. Ṣé wá rí ẹ̀kejì ni wípé mo fẹ́ kẹ́ ẹ kọ́ mi bá ṣe ń kọ, bá ṣe ń kà, kémi náà lè mọ̀ ọ́ kọ mọ̀ ọ́ kà. Ṣé wá lẹ́lẹ̀ kẹta, tẹ́ bá ti ń lè kó, ẹ mú mi lọ.
Èkó ẹ ti débẹ̀ tán, ẹ lọ di ẹrù yín, ó yá.
Mo ń gbẹ́, jẹ́ kí n tọ́jú nǹkan tó kù pamọ́.
Ìyá Sùlíyá, ẹ̀yin mo wá rí o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀ là ń dẹ́ẹ̀dẹ́ o. Ní ìsìn ojú là ń mú tó o. Bídèmí ló fi ọ̀rọ̀ kan wá tó mi létí lórí ọ̀rọ̀ Sùlíyá. Ó mo wá sọ fábùrò mi pé ní tó bá mi sọ kó wá sọ lójú yín.
Ẹ wo, lóòótọ́ ni mọ́mì. Ẹ wo àwọn kọ́pà tí Sùlíyà ń tẹ̀lé, níṣẹ́ ló bẹ̀ ní gbé orí wọ́n ń gbé oríṣiríṣi obìnrin káàkiri. Mo dẹ̀ try láti explain fún Sùlíyà, kò ready láti gbọ́ nǹkan tí mò ń sọ fún un. Ó ní mo ṣe lọ bá àǹtí mi pé kán wá bá mi ṣàlàyé fún yín because mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, bí ẹ̀yin náà lè sọ fún un.
Sùlíyà, ẹ̀wọ̀ Sùlíyà tèmi. Sùlíyà ìyẹn ẹlẹ́kọ̀ọ́. Àwọn kọ́pà tí wọ́n wà ní abúlé wa ní Sùlíyà ń tẹ̀lé. Abájọ tí Yorùbá sọ pé lọ́rọ̀ àbètí dìde. Sùlíyà tẹ̀lé àwọn kọ́pà lẹ́yìn kiri. Tó jẹ́ pé ti tèmi fúnra mi ò dí sóríṣiríṣi táwọn kọ́pà ń dánwò láàárín ìlú. Àmọ́ kí ni ká ti wá gbọ́ páwọn èèyàn wọ́ọ̀lù, àgàgà àwọn ọ̀dọ́ pa wá lé wọn. Ọ̀dọ́ ní múlù gbòòrò ní múlù tóbi sí i. Èmi ò mọ̀ pọ́ tí kan èmi náà. Sùlíyà ò ní oṣù wa sílé báyìí ní ìsìn kí n bí léèrè nítorí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ẹ àmọ́ kò tí ì burú, kò bàjẹ́ ní ìní òde bá mi. Nǹkan tí inú ò ní bàjẹ́ wo o ṣeun, mo dúpẹ́ Yẹmisí, ojú òní tí ọ. Iyún ni wípé gbogbo àti máa ń Sùlíyà níṣẹ́ tí ó lọ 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 bí ọlọ́ọ̀lọ́run tó yẹ pé tọmọ mi bá dé tí n bá ní kí ló dé àwọn mọ àrùn tí ó sọ wípé àyà kò lè ṣe kó mọ̀ ráwà wíwí. Ó dà, ẹ ṣé, mo dúpẹ́ pẹ̀lú tètà mi lólobó. Bídèmí, wòwọ́ náà ní bọ́ ọwọ́. Ẹ ìyá Yẹmisí, o ṣeun, mo dúpẹ́. Ibi níní bọ̀, ìgbàkigbà tó bá dé, èyí náà ó gbúrò pọ̀ irú ọṣẹ tí ń fi gùn.
Mo tẹ̀ jẹ́rìí yín.
Àwọn kọ́pà.
Kọ́pà.
Jàre, bóò ní ọkọ mi, gbogbo ilé ńkọ́, ẹ kú gbádùn. Bóò ní sẹ́lù wa yìí, bóò lẹ ti rí sí?
Ó nǹkan tà ẹ̀ ń jẹ́ yẹn gan.
Ọpẹ́ ní fẹ́lẹ́dùà, ọpẹ́ ní fẹ́lẹ́dùà.
Great adventure ni wọn. Bó ṣe ń dùn náà la tún.
You know. Látún rí other side ẹ̀.
Kọ́lọ́ ṣàánú wa ni o.
So, màmá, àgbò ní tán ló nílẹ̀ o. Ó ní ìbéèrè kan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ dẹ̀ má sọ pé ìbéèrè wa ó ti ń pọ̀ jù. Ẹ jọ̀ọ́ mà, kí ni ìyàtọ̀ láàárín Ọ̀ṣun àti Ọya?
Ó ká ẹ̀ láyé, ọmọ ọ̀dọ̀ àgbà. Sórí ẹni tí ń fẹ́ẹ̀dì ọ̀rọ̀ gbọ́ ń béèrè ọ̀rọ̀. Sórí Ọya ó yàtọ̀ sí Ọ̀ṣun. Ọ̀ṣun ìyá mi Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn abọmọrúwẹ́wẹ́ inú omi ní ń gbé. So wá rí Ọya, Ọya gangan inú atẹ́gùn ni mo ń gbé tiẹ̀, atẹ́gùn ní bá ṣiṣẹ́. Ọya ò rí rì.
Wow. Atẹ́gùn, Ọya, omi ní Ọ̀ṣun. Ọlọ́run á jẹ́ pẹpẹ fún wa mà.
Ṣé o.
Ṣé tó wá rí ó tún nìkan tó ń bá fún wa. Ọ̀rẹ́ mi tí ó jókòó sí other side yìí. Ejò ti sàn jẹ́rí o.
Ó ti jìnnà.
A ti dúpẹ́, a ti dúpẹ́.
Tẹ bá rí ìgbà tí ejò sàn bọ̀bọ̀ yìí jẹ, Ọlọ́run mà ní ọ̀pá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kan ní abúlé yìí náà ni òun ló rescue wa.
Ó ṣe pàdé wa lójú ọ̀nà ní ká gbé tẹ̀ lóhùn. Ah, mo ti kọ́kọ́ downgrade rẹ̀ pé kí lè fẹ́ ṣe. I was thinking of maybe we can take him to the nearest hospital, but quite unfortunate, kò sí hospital kankan ní abúlé yìí. Bàtà ṣá máa dé ibẹ̀, ó lóun ń bọ̀ wá. Mo fi pé ó sá lọ. Nígbà tó máa dé, ó mú kinní kan wá dúdú in powdery form. Bó ṣàṣe fi sẹ́sẹ̀ ká tó mọ̀, ara ọ̀rẹ́ mi yá. Kíní ẹ̀ dàbí magic.
Àpòrónù bó bá ti bù sí báyìí yóò gbẹ hàn ni.
Àpòrò. But ṣe lè ṣe fífọ̀ kan fún wa mà?
Bíbù.
Bí irú nǹkan tí ọmọ yẹn lò fún, torí a lè sọ, ẹ mọ̀ pé àgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, a máa hardly jáde ńsìn. A dẹ̀ lè fẹ́ lọ get one or two things. Tẹ bá lè ṣe irú ẹ̀ fún wa, kó wà lára wa, in case a lè pàdé same snake, ó lè jẹ́ lion or tiger, tẹ́rù òfin ní bà wá, tó bá face wa, káà náà káà attack wọn padà. Ẹ ṣe ní àpòrò, bó ṣe apá tiger, apá lion, anything, àbí kẹ́kọ̀ọ́ tẹ̀ ṣe fún wa.
Ó mọ tí bẹ́ẹ̀ kò sí tó burú ń bẹ̀, kò sì ṣòro fẹ́lẹ́dùà. Ṣùgbọ́n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ṣé ẹ mọ̀ pé mi mọ̀ ń bá yín sọ̀rọ̀? Ṣé ẹ rí bí onílé bá fọ̀nà sí lálejò ó tọ̀ o. Á béèrè ọ̀nà kan èsì ṣìnà. Ẹ máa béèrè ọ̀nà kẹ́ tó mọ̀ tọ̀.
Of course. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà o. Ṣe rí, ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín tipẹ́tipẹ́tipẹ́, but mi ò rí opportunity àti jókòó tì yín báyìí, but thank God opportunity yẹn ti wáyé lẹ́nu. Ṣe mo pé the very first day tẹ máa rí mi báyìí, bẹ́ẹ̀ ṣe rí mi, ẹ kàn dúró, ẹ wò mí, ẹ ní à pé ọmọ mi ni mí. Ah, ẹ jọ̀ọ́ máa ṣe, báwo lẹ ṣe mọ̀? Ṣé wọ́n kọ́ sí mi lára pé ọmọ mi ni? I don't understand.
Ṣé mi ò wà rọ́mọ mi ní dààmú ni? Ìlera ọmọ tèmi mọ́ dààmú. Sórí tí wọ́n bá ń pèèyàn lọ́mọ omi, ọmọ omi, ọmọ tá a dá nípasẹ̀ omi ni. A sì lè ríru yín ká má dá yín mọ̀.
Mọ́mì, èmi náà ọmọ mi náà ni.
Ọmọ gidi ni wọ́n kókó bóyá ń ṣe lọ jàre.
Wo yóò rí, ẹ jẹ́ ń bá yín wá nǹkan kan. Ẹ dúró dé ń bọ̀.
Àti kí ní ta sọ yẹn.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Kọ́dẹ̀ wà kọ́ bá gbé kinní yẹn. Pé bá fún wa báyìí. Ókè tí bá rí lion fúnra, come over here.
Ìwọ nìkan wà rí lion. Fight lion àbí?
Live.
Tàdógún kù sí dẹ̀dẹ̀. Ọjọ́ ẹlẹ́sìn dọ̀la, ọjọ́ ẹlẹ́sìn tán mọ́ ló dọ̀la, ń ní tiẹ̀ ti pé lọ́jọ́ tòní. Ṣí o. Ńgbà mo ń kìlọ̀ fún ọ, ṣe bí ìyá rẹ burú ni, mo burú àbí? Ìfi ọgbọ́n kọ́pà ṣeré. Àtijọ́ tán kọ́pà ń ti wọnú abúlé ló ti fi hàn lọ́rùn lẹ̀. Tó yẹ pé gúlé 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 ló ń gbá tẹ̀lé wọn lẹ́yìn káàkiri. Bí ẹni pé wọ́n torí rẹ̀ dán wá sínú abúlé. Ṣòra yí ẹ lóde báyìí nísìn. Wo bí wọ́n bá yé rẹ̀ dé. Ẹ́ ìbálẹ̀ tó jẹ́ wípé tí ìdùnnú tayọ̀ tàpọ́nlé tìyì tí kì í tán láéláé nínú ìdílé ọmọbìnrin tí wọ́n bá ti bá, tó jẹ́ pé ni wọ́n fi ń gbà lọ́wọ́ ọmọbìnrin ọ̀hún. Ò rí ní fúnra rẹ̀ báyìí ń lọ gbé náà kọ́pà lọ́wọ́ ló ní yẹpẹrẹ bùrọ̀dá sẹ́ẹ̀fẹ̀ sórí báyìí. Ó ní ìṣọ́jú ẹkún rẹ o. Wò ó mọ̀yànjú tí mo fẹ́ gbọ́. Kó yá gbéra báyìí, kó kọ́kọ́ lọ inú gbogbo ara rẹ nù. Kó wá lọ ọ̀dọ̀ kẹ́míìsì, kó rè wí fún irú oògùn tí ó bá fún ọ. Sọmọ pọ́nmi tó bá mọ́wọ́n bá lè yàn dá lásì, tó bá jẹ́ nìkan oṣù ni ńlá mẹ́rin tá a mọ̀. Dákun, tá ń fẹ́ jẹ́wọ́ nù wọn wípé òun ni tó bá lọ ṣèṣì lóyún nísìn, ta ni ó jẹ́wọ́ nù wọn tó gbọ́mọ àlè? Kó yá wá bó ṣe sọ̀rọ̀ ara rẹ̀ sí o.
Ìyá mi, ẹ dákun, èmi náà kọ́.
Èmi ni àbí? Èmi mò ń lé ọ pẹ̀lú àwọn èyí tí ń nà ń bẹ lára rẹ̀, èyí tó ti fi nára rẹ̀ yìí kọ́.
Ìyá mi, ẹ dákun, kì í ṣe bí èmi náà, ẹ dákun ìyá mi.
Ọjọ́ mọ́ wulẹ̀ bẹ èmi ẹlẹ́dàá rẹ ní ọbẹ̀ o tó fẹ́ fira rẹ ṣe ló ti fi ṣe wọn.
Ẹ̀yin kọ́ bá yẹ ẹ ṣe dá o. Ẹ wá lè mọ̀ kẹ́ ẹ wo kẹ́kẹ́ wo lẹ̀ ilẹ̀ mọ yín lẹ́nìí lẹ́nìí lẹ́ra yé mọ́ sọ́kú àwọn kiri burúkú yẹn lélẹ́yìí o.
Gentleman, please take it. We can down.
Ṣó o ya wèrè? Èmi ló ń bá sọ gentleman, are you alright? Lọ sábúlé, ẹ lọ ń fi kọ́pà, ẹ lọ fi ń kọ́ àwọn ọmọ yẹn, ẹ fi ń kọ́ wọn lómi ọbẹ̀ jẹ.
Ẹ tiẹ̀ wò náà, ẹ gbẹ́ náà, ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọjọ́ kan jọ̀kan jọ̀kan ojú ò kanra wọn ni?
Ẹ fẹ́ kí n yìnbọn fún àwọn.
If you move, stop, stop it! You move, I shoot you. Kneel down. Down!
Èmi ni mo pè yín, ẹ ṣé, ẹ ṣé ọlọ́pàá.
Hey, if you move, I will shoot you. Yeah, bastard! Hey! No! Hey, come for it.
Hamza, Hamza. This is right street right now. Come to Road 101 at Laker Street. Yes. Yeah, we need you right now.
Now move your. Move your. Move it.